Ọmọ oníkéwú.
Yẹn tún ti dé.
Mo fẹ́ béèrè béèrè.
Ẹ send ẹ lọlé kó lọ pe àáfàá ẹ̀ wá.
Mo fẹ́ béèrè béèrè o.
Ṣe sùúrù.
Mo fẹ́ béèrè béèrè o.
Ṣe sùúrù, ṣe sùúrù. Àkọ́kọ́ náà, kó tó lè béèrè béèrè yìí báyìí lénìí, kọ́kọ́ ka Fatia kó o dẹ̀ tú sédè rẹ̀ àbínibí.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àmín.
Naam.
Àmín.
Oní mi fún
Ẹ bá wa tu ní Yorùbá, ẹ ṣe àfà.
Alhamdulillah. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba Rabbil alamin.
Ẹ bá wa tu ní Yorùbá. Ẹ ní sùúrù, ẹ rà àfà.
Naam.
Ẹ dábẹ̀ yẹn padà. Allah, ọpẹ́ ni fún Allah. Kẹ máa kà á lọ. Kò sí Ọlọ́run nínú Quran.
Allah.
Ọpẹ́ ni fún Allah.
Ní èdè Yorùbá, Allah Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹni tó ń sọ̀rọ̀ nínú Kùránì, Allah.
Naam.
So kẹ́ lè tú dáadáa, ọpẹ́ ni fún Allah, kẹ máa tú lọ, ẹ ṣé.
Ẹ̀yà kìí ṣe Allah, kìí ṣe Allah, Allahu, Allah.
Ẹ ok, ọpẹ́ ni fún Allahu, ẹ máa tú lọ. Mr. Adeleke, ẹ continue.
Allahu kọ́. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba Rabbul alamin.
Àfa, a ní kẹ́ máa lo Ọlọ́run, ẹ máa lo Allah àbáláwù, ẹ bá ṣe fẹ́.
Naam. Ọpẹ́ ni fún Allah ọba tó jẹ́ pé Rabbul alamin, òun ló ṣẹ̀dá gbogbo ayé.
Ẹ ṣé.
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, òun ló ṣẹ̀dá yín. Tẹ́ ń sọ̀sọ́kùsọ yìí, òun ló ṣẹ̀dá yín.
Ẹ tú kínní fast fast.
Naam. Kí n ṣe pásítà yẹn, pásítà ní mo fẹ́ ṣe àfẹ́jọ́ dàrú nìyẹn. Ọba tó ń pé òun ló dá ọgbà àgbáńláyé pápátá, Ar-Rahman Ar-Rahim, ọba tó ń pé òun ní ń kẹ́ no kẹ́ no, òun ní àjọkí ayé ń bi Ar-Rahman, àjọkí ayé, Ar-Rahim, òun ní ọba tó sì kẹ́ àjọkí òun.
Ẹ̀hún Amadékè ṣe wà ń bẹ, ẹ correct wọn, àfa.
Wọ́n tó bá ti ṣe Islam
Mo wà.
Ẹ̀hún kò sí kò sájọkẹ́ nínú Quran, àfa, ẹni sùúrù.
Irọ́. Ìwọ tó bá ti
Kò sí Àjọkẹ́ ń bẹ àtàṣàkẹ́ wọn sínú Quran, ṣẹgẹt.
Irọ́. Ọlọ́run ọba ní ó kẹ́ ẹni tí bá Ọlọ́run òun lọ́ba tí
So Mr. Adeleke lè attend sí wọn, ẹ correct wọn bẹ yẹn.
Àfà oníkéwú, nínú Quran, nínú Fatiha àti ẹ̀ka yẹ, Arahman, Arahim, méjèèjì ó ṣe Àjọkẹ́, kò dẹ̀ ṣe àṣàkẹ́. Ṣó ti yé yín báyẹn? So Ẹ ṣe.
Kí ni wáyé o?
So nǹkan tí ṣe ẹ gbọ́ èdè òyìnbó?
Ìgbọ́ irọ́, ẹ mọ́ fèrè Yorùbá.
Aláàánú, aláàánú, aláàánú jùlọ ló wà ń bẹ, aláàánú, aláàánú jùlọ.
Irọ́, ẹ mọ́ fèrè ẹ mọ́ fèrè Yorùbá tu.
Kò sí nǹkan tó ń jàjọkẹ́ àtàṣàkẹ́.
Àwo èmi ò ní wo yín sì mọ́
Ṣé yìnbó la sọ fún yín sìn á ní aláàánú, aláàánú jùlọ ló wà ń bẹ, kò sí nǹkan tó ń jàjọkẹ́.
Tí wọ́n bá ní aláàánú, kì í ṣe lábá aláàánú ni.
Ẹ kú ètò gbogbo ilé o.
Ẹ Mr. Adéwálé, ẹ ní sùúrù náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ṣe tán.
So aláàánú ni méjèèjì, aláàánú àti aláàánú jùlọ. Tó ti yé yín báyẹn?
Rárá.
So ẹ tún gbé.
Rárá, ẹ rí i pé kò papọ̀, Arrahman àti Arrahim, ẹ rí i pé kò papọ̀.
Nǹkan tó wà.
Ẹ ṣó ẹ fún wọn, ẹ ṣó Quran yẹn fún wọn kọ́ máa kà lọ.
Irọ́. Ọ̀ya, ẹ̀ṣọ́ rẹ̀.
Àjọkẹ́ àtàṣàkẹ́ ṣe wá dé Saudi, báwo lọ ṣe débẹ̀?
Ọ̀yẹ́ ọ̀yẹ́. Kì í ṣe lábá aláàánú ni.
Bólórí bú àfa kan náà ṣe sọ nìyẹn, ó ní wọ́n lé Odùduwà láti Dòdò ń dá wà láti Saudi.
Ọ̀yà ẹ̀ṣọ́ rẹ̀ sí ẹ̀ṣọ́ rẹ̀.
Wọ́n ń gbé bọ̀, ẹni sùúrù, wọ́n ń gbé bọ̀, wọ́n ń gbé bọ̀. Bí Ádámọ̀ tó bí Babalágége bí yẹn náà ṣe sọ nìyẹn, ó ní Dòdò ń dá wà wá láti Sudan. Ṣé àwọn ará bíi irọ́ ti ba ayé wọn jẹ́, wọ́n ṣáà máa fẹ́, wọ́n á fẹ́ so yín mọ́ Lárúbáwá. Ẹ̀ẹ́dẹ̀ lọ́mọ bá Lárúbáwá ṣe kí ni tiwa tẹ́ fẹ́ so wọ́n mọ́, wọ́n ti bá yín gbèsè àfà.
Ṣé ti rí àfà oníkéwú? Ṣáfà ẹ ṣì wà ń bí àbí?
Wọ́n ti pamọ́, ẹ lè bá wọn tán.
Pa o.
Alright.
Ṣé ẹ fi pa?
Ṣé ẹ ti rí lójú screen?
Wọ́n ti bá yín gbèsè àfà.
Ọ̀yà.
Tó máa sọ pé tó máa ní lábá àánú, kì í ṣe lábá àánú lélẹ̀. Hánú iná lánú.
Ó kí ni? Kí lẹ sọ pé kì í ṣe lárúbáwá kí ni?
Ar-Rahman tẹ tú yìí. Tẹ ẹ gbọ́ ẹ mọ túmọ̀ eléyìí. Ha àánú tẹ̀yìn sọ pé lábá pé Ar-Rahman yìí pé lábá pé àánú yìí.
Ẹtu ẹtu Ẹtu, ó yá, kí ni àràmọ́nì, kí ni ìtumọ̀ ẹ̀ ní Yorùbá?
Ọba tó ń pè òun lọ́kẹ́, òun ní ṣe, òun ní kí ẹni tí ń bẹ ní ayé yìí.
Àfà, ẹni sùúrù, ẹ dúró, ṣé Allah jọba ni? Ṣé Allah jọba?
Ah, òun lọ́ba ọgbà àgbáláyé.
Ẹni sùn ṣáàlà àjọba ẹdun Ṣáàlà àjọba ẹnu ṣáàlà àjọba.
Òun lọ́ba ayé, òun lọ́ba ṣìtọ́hún. Irọ́, kìí ṣe ti bẹ́ẹ̀ là ń sọ.
Ok, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ìtumọ̀ ọba ni pé wọ́n máa jáwé àkókò sí i. Ṣá wọ́n gbá adé fún àlá?
Irọ́, kìí ṣe
Ṣáàlà gbadé wa? Ṣé wọ́n pa àlá lọ́ba? Àlá ò kí ló kún àlá àti ọba?
Ọ̀yà.
So ẹ tẹ̀síwájú.
Allah.
Àràmọ́nì, àràmọ́nì, àròyìn kò kí ń ṣe Àjọkẹ́ àtàṣàkẹ́.
Naam.
So kẹ́lẹ̀ tú dáadáa, ẹ ṣe.
Àná yìí náà gbàṣẹ hánú.
Ó yá, kí wá ní kí ni kí ni àràmọ́nì?
Iná ni iná ni wọ́n pè ní àánú.
Kí ni àràmọ́nì? Kí làràmọ́nì?
Òun lọ́ba àjọkí ayé.
Àjọkẹ́ kọ́. Ó kẹ́, ẹ má bínú, àfẹ́jẹ́ ń bèrè lọ́wọ́ tíyẹn bá ń jẹ́ Ramon, Abdulrahman, ṣé tá a bá fẹ́ tu sí Yorùbá ṣá lè pè ní Àjọkẹ́? Ẹni tó bá ń jẹ́ Ramon ṣá lè máa pè pé Àjọkẹ́, Àjọkẹ́, Àjọkẹ́ ṣá lè pè bẹ́ẹ̀?
Kìí ṣe Mọ́símọ́ pè ní ni.
Ẹ̀yin náà ẹ ti rí báyẹn ń sìn, ẹni Ramoni ló ń jẹ́ Àjọkẹ́.
Tó bá fẹ́ sọ yẹn ní ó kọ tó bá fẹ́ sọ yẹn lélẹ̀, Abdulrahman wọ́n sọ.
Orí ẹ̀ lè tú bẹ́ẹ̀. Ok, ẹ máa gbọ́, obìnrin Abdulrahman nǹkan, báwo lẹ ṣe máa pè?
Abdulrahman. Ah, Rahman lélẹ̀ ní jẹ́.
Àfa Ìlọrin ní fún
Ẹ nǹkan tá à ń sọ fún yín pé Abdulrahman yẹn, ẹ lè tú sájọkẹ́ sẹ́ẹ̀, kò sájọkẹ́ nínú Quran, kò jọ Àjọkẹ́ àtàṣàkẹ́.
Méjèèjì náà ni. Àjọkẹ́ ayé àti àánú méjèèjì náà ni, àmọ́ láwọn àánú gẹ́gẹ́.
No. Àfa ẹ máa gbọ́, àfa ẹ ní sùúrù, ẹ ti ń débẹ̀ díẹ̀díẹ̀. Aláàánú, aláàánú jù lọ ni, kò sí nǹkan tó ń jẹ́ Àjọkẹ́ àtàṣàkẹ́. Ọlá pé nǹkan tó wọn bàbá àwọn, ẹ máa gbọ́, àwọn àfáànà tí wọ́n tú fún yín lẹ́yìn ń tú, ẹ̀yin ò lọ́wọ́ kí ló wà ní Quran gangan.
Irọ́. Irọ́, English lẹ́yìn fi tú.
Nǹkan tá a fẹ́ kẹ́ mọ̀ ń bíbá yín nìyẹn. English kọ́ la fi tú àwa. Ẹ máa gbọ́ ta tó ok, àfa ẹ ní sùúrù, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀.
English lẹ́ fi tú. Naam.
Ẹ máa gbọ́, táà tó wà ta àwa náà a lọ lé kéwú, akọ Lárúbáwá yàtọ̀ sí ìtàn bàbá àfáànà kọ́ wa. Àwa náà tún lọ gẹ̀tọ̀ àwọn ọmọ Lárúbáwá tí wọ́n tán pọ́n náà ti ń kéde Yorùbá, tí wọ́n ṣàlàyé nǹkan tó jẹ́ gangan fún wa. Àwọn òdédé wá ta bẹ́sùn nǹkan táwọn bàbá yẹn sọ, kí ló wà ń bẹ̀ gangan, nǹkan táwọn ṣe ń bí nìyẹn.
Àní ẹ gbọ́ tèmi sọ fún yín sẹ́.
Ẹ má ẹ gbọ́ àfa, ẹ fi nǹkan tó kọ́ yín lé kéwú lẹ̀. Kí ló wà nù Kùránì gangan? Ibo ni Àjọkẹ́ wà?
Àní ẹ gbọ́ sẹ́, tèmi náà sọ fún yín sẹ́.
Ibo làṣàkẹ́ wà?
Ìtumọ̀ rẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ o, ọba àjọkẹ́ ayé ni, kìí ṣe àánú bẹ́ẹ̀ tó bá ní lábà àánú.
Mo tún sọ lẹ́ẹ̀kan, ṣáàlà ẹni ṣáàlà ìjọba ni ẹ̀dẹ̀ tún tẹnu mọ́.
Àánú.
Ibo làlá ti jẹ ọba? Ta ló fà láàjọba?
Òun náà ni.
Ta ló fi jọba? Ó fi ra ìjọba?
Òun náà lọ́jọ́ wá fúnra rẹ̀.
Báwo lè ìjọba? Ó fi ra ìjọba, ó já, ó gbádé léra ẹ̀ lórí.
Ẹ lè mọ̀.
Ọ̀gá.
Tafakkaru fi khalqillah wala tafakkaru.
Adélékè, ẹ tẹ̀síwájú. Ẹ kú àlejò.
Ẹ sùúrù.
Bàbá Ọmọ oníkéwú.
Tafakkaru fi khalqillah. Ṣe
Ọmọ oníkéwú.
Ẹ jọ.
Ẹ ṣe sùúrù, irọ́, ẹ ṣe sùúrù, ṣe ẹ jí ń sọ tí mo fẹ́ sọ.
Ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. So níbi àyà yẹ, wọn jáwé àkókò sí yàrá lórí, kò sẹ́ni tó fi jọba. So ó ti yẹ báyẹn. So Araman àti Arohim, gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé fún ẹyẹ, aláàánú, aláàánú jùlọ ni. So ti yé báyẹn. So ìdí tẹ́tò yẹn fi wà náà nìyẹn láti lè máa educate àwọn àáfàá, ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ kékeré kékeré.
Àní ẹ gbọ́ tèmi.
Ṣe sùúrù, ṣe sùúrù.
Ẹ tí gbọ́ tèmi.
A sì máa gbọ́. So ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ kékeré kékeré lé kéwò yìí àti àwọn àáfàá tẹ́ tí wọ́n ń kọ́ yín láti educate gbogbo wọn together pé nǹkan tó tún fún yín láyé, tó tún fún yín yẹ o, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. So Araman àti Arohim, ó yé yín. So Àjọkẹ́ Àṣàkẹ́ yẹ báyìí kì í ṣe oní wọ́n tún sí inú Quran gẹ́gẹ́ bó ṣe wà. Tó ti dé báyìí.
Àní ẹ ṣe sùúrù, ẹ gbọ́ sẹ́.
So àánú ni méjèèjì ká lè bá tẹ̀síwájú.
Ẹ gbọ́ sẹ́, ẹ gbọ́. Ṣe rí Arahman bí kìí ṣe tìtánu délé ńlẹ̀ ń sọ. Tabaníkà tiẹ̀ wó gẹ́ àti àjọ ẹni tó kẹ́yìn ọ̀sá sànù rẹ̀ náà ni. Àánú tí ń bẹ tí wọ́n bá ní lábà àánú, ẹ mọ lábà àánú.
Ramon.
Àánú ní lábà àánú. Àánú.
Ṣe sùúrù, ṣe sùúrù. Àánú nílẹ̀ Lárúbáwá, Ramon, ó ti yé bọ̀. Nǹkan tí màá wá sọ fún ẹ báyìí tí màá fi táwọn fi káńsẹ̀ gbogbo ẹ̀ lẹ́ẹ̀ ni pé ẹ máa tú kínní ìtàn nìsín báyìí.
Ọ̀yá náà.
Allah ò ṣàánú ẹnìkan rí láyé.
Á.
Kò ṣàánú èèyàn rí láyé. So láti tú kínní, máa gbọ́, máa gbọ́, a máa ṣèdé gbogbo bẹ̀yẹ.
Ẹ rí
Mo kàn ní kí nǹkan yẹ nígbẹ́rẹ́ ìpàkọ́ ni. So a máa débi ibẹ̀ bí táwa ti ṣàánú fún yàn, ìwọ náà wàá sọ. So níbi báyìí, ká lè bá tẹ̀síwájú, ká move forward láti tú àyà yìí tán. So níbí báyìí, Allah ló ń sọ̀rọ̀ ní Quran, kò dẹ̀ jọba.
Naam.
Tó ti yé báyẹn? So ẹ bá wa tú dé ilẹ̀. So aláàánú ni kẹ́ ẹ lò, kì í ṣe Àṣàkẹ́, kì í ṣe Àjọkẹ́. Ẹ ṣe.
Èyí tẹ́yìn tí lọ́dọ̀ tí nìní, èyí tẹ́mi ó tú lọ́dọ̀ tèmi, mi fẹ́ tú yìí, ṣe gbọ́?
Ẹ lè lo
Ọkùnrin tó bá fẹ́ wọbí tó bá ní nǹkan tú, má lo Ọlọ́run bíbá yìí, má dẹ̀ lo ọba. Ọlọ́run kì í ṣọba, so kó mọ tó bá máa tú ká lè lọ. Tó bá dẹ̀ ní nǹkan tú, kó bọ́lẹ̀. Ah.
Òun ni Allah tó òun ni Allah tó ní Tí ó tó kẹ́ àwọn tí ń bẹ ní ayé bì, òun náà sì tó kẹ́ àwọn tí tó bá tó di lọ́hùn náà, òun náà tó kẹ́ wọn. Wọ́n tó bá ti ṣe tọ́lọ́hùn nínú ayé bì yìí, ó sórí ibú ni, ó sórí ibú jẹ́ ògbé dàrẹ́ kíá
Ó ti yé, ó ti yé. Ẹ ṣá níbi ẹ ṣá àánú ni kẹ́ jẹ́ ká tẹ̀síwájú.
Naam.
Ẹ ṣé.
Irọ́ ànábà jẹ́ kí àbá sàkẹ́ òun lèmi ó tún sọ́dọ̀ tèmi.
No, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ pé ẹ̀ ti tán nìyẹn. So kẹ́
Ẹ drop ẹ.
Irọ́.
Drop ẹ, drop ẹ, kẹlómi wá sókè àfẹ àṣeré lé ní rárá jàre. Tó bá ti lè tẹ̀lé protocol wá gbà wá bí gbà.
Irọ́ àánú èmi náà ṣeré mi, èmi náà mú ayé wáyé.
Tó bá ti lè tẹ̀lé protocol wá bí gbà jàre.
Ẹ kalẹ̀ o. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé kí ló dé tí ẹ hate Islam bẹ́ẹ̀ yẹn náà? Ṣé ń gbọ́ mi? Torí mo máa ń gbọ́ bó ṣe máa ń lọ, ẹ sọ̀rọ̀ tó dá nípa Islam, ẹ ní Muhammadu ó kú, ó wú, ó wá bẹ́, àbí ṣé ẹ wà ń bẹ̀?
Ẹ̀hún, ok, ẹ̀hún imam, ẹ má bínú, ok, ẹ má bínú tó yẹ pé bí àkọ́tà sọ kò rí bẹ́ẹ̀, ẹ má bínú.
Gbogbo ìgbà mo ń gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Imam, ẹ ní sọ, ẹ má bínú tó yẹ pé bí àkọ́tà sọ kò rí bẹ́ẹ̀, ẹ má bínú. So ẹ jẹ́ ká fi àkókò yìí, èmi náà dẹ̀ fi mo kí yín, ẹ má bínú bàbá ṣẹ́yìn lẹ́ẹ̀kan sí. Ẹ fi àkókò yìí ṣàlàyé fún wa nígbà tí Muhammadu kú, báwo ni wọ́n ṣe ṣe ìsìnkú ẹ̀ tó jẹ́ pé tí wọ́n tó sin níbi táwọn Aisha, àwọn Abubakar, àwọn imam, gbogbo wọn tó ṣe tán, tó jẹ́ pé ewúrẹ́ ti lọ jẹ Kùránì. Ìjẹ́sẹ̀ lè ṣàlàyé fún wa báwo lọ ṣe ṣe ìsìnkú Muhammadu? Ṣé bó ṣe kú sọ́jọ́ kan ọjọ́ yẹn lọ sí ni, sọ́jọ́ kẹta ni, sọ́jọ́ kẹrin ni, sọ́jọ́ karùn-ún ni? Ẹ ṣàlàyé fún wa.
Ṣé mọ̀ pé èmi béèrè béèrè ẹ̀ tí dá mi lóhùn.
No, mo ti dá, mo ti ní kẹ́ má bínú pé àmọ́ mo ní kẹ́ má bínú, mo ti bẹ̀yìn pé kẹ́ má bínú, mo wá ìṣẹ́jú sí pé ẹ ṣàlàyé ẹ̀ fún wa nígbà tí Muhammadu kú, báwo ni wọ́n ṣe ṣe ìsìnkú ẹ̀?
Ok, kí n mo ń bọ̀ kí n tó ṣàlàyé Kí n tó ṣàlàyé, ṣé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bíbọ̀ ọ̀dàgbà kì í ṣe mùsùlùmí?
Ẹ ṣe. Wa gbogbo àtàwà ń bíbà.
Ẹ ń ṣe mùsùlùmí o, tẹ́ bá jẹ báyìí ní máa bọ́ àlẹ́ Muhammad
Muslim ni wa. Muslim ni wa, Muslim ni wa. A kàn ń sòótọ́ fáwọn èèyàn wa ní ṣẹ̀gẹ̀ tá a bá sọ nǹkan tí kò bá rí bẹ́ẹ̀, a máa bẹ̀bẹ̀. Èyí tí mo sọ tó ń sìn, lẹ́yìn bá lè ṣàlàyé fún wa, inú mi máa dùn, torí mo gbọ́ nínú ìtàn ìgbà tí Muhammadu kú tó ń ṣe ètò ìsìnkú ẹ̀ ní ewúrẹ́ jẹ Kùránì. So sọ́jọ́ ewúrẹ́ jẹ Kùránì, so sọ́jọ́ tó kú ni wọ́n sin, sọ́jọ́ kejì, sọ́jọ́ kẹta, sọ́jọ́ kẹrin, sọ́jọ́ keje? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ń ṣe jágbàlagbà tẹ̀lẹ̀ nímọ̀ jù mí lọ nínú kéwú nínú Islam, ṣe lè ṣàlàyé fún wa? Ẹ ṣé bàbá.
Ẹ̀yin mọ tí gbàtọ́ sí.
Ọjọ́ wo ni wọ́n sin? Sọ́jọ́ tó kú ni wọ́n sin? Ẹ mọ̀ pé ní nǹkan tí mo sọ, mo wá ti ní kẹ́ má bínú, kẹ́yìn wá ṣàlàyé fún wa. Sọ́jọ́ tí Muhammadu kú ni wọ́n sin ni, sọ́jọ́ kejì ni, sọ́jọ́ kẹta, sọ́jọ́ kẹrin? So ẹ jọ̀ọ́, ṣe lè ṣàlàyé ẹ̀ fún wa.
Èmi náà ń wà nínú tíra tí má ti gẹ̀ẹ́tì ẹ̀ ń wà ṣàlàyé rẹ̀.
Ẹ ṣe imam, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ má bínú, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ṣe wá ní pé mo parọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ má bẹ̀ mí kí mi náà má bínú pé nǹkan tí mo sọ òótọ́ ni. Torí bí ẹ má ẹni sùúrù, imam, ẹni sùúrù, imam, yẹn kọ́ là ń sọ. Nígbà tí mo sọ, ẹ wá sókè pé mo parọ́. Tó bá jẹ́ pé òótọ́ ni mo sọ, ẹ̀yin náà ò tí ì mọ̀, ẹ̀yin gangan lẹ máa bẹ̀ wá pé ẹ ti fẹ̀sùn kàn wá.
Èmi gan mọ̀ pé kò lè rí bẹ́ẹ̀.
Ok, ẹni sùúrù imam, ẹ̀yin ò mọ̀, mo dẹ̀ sọ, ẹ dẹ̀ ní kò rí bẹ́ẹ̀. So ẹ̀yin ò mọ̀, ẹ máa ẹni sùúrù imam, ẹ ok, ìgbà tí wọ́n mọ̀ dùn, ṣe mọjọ́ tó sin àbẹ́ ẹ̀ mọ̀?
Ìjọ
Ẹ̀yin ò mọ̀. No, ọjọ́ wo wá lọ sin? Ẹ ṣe ìgbà tó kú Monday, ọjọ́ wo lọ wá sin?
Ok, ìjọ náà lọ máa sin, torí àwọn mùsùlùmí tá a bá ti kú, ìjọ náà lọ máa sin.
Ẹnìjọ́ náà lọ máa sin. Ọjọ́ wo lọ sin? Ṣe mọ̀ ọjọ́ wo lọ sin Muhammadu nígbà tó kú?
Tọ́ ìjọ wo lẹ́yìn mọ̀ kan sí?
Ah, ṣe ẹgbọ́n ni mo sọ, ẹgbọ́n tèmi sọ ń sè, èmi sọ tó wọlé, mo nígbà tí Muhammadu kú, mo ní òkú Muhammadu ráre débi pé ó ń rùn, ó wú díẹ̀ ló kù bẹ́. Ẹni sùúrù, níbi táwọn àwọn ẹni sùúrù, níbi táwọn àlè àwọn Abubakar tí wọ́n ti ń jà, èmi máa jó lórí, èmi máa jó lórí, tó ti ń jà, Aisha, gbogbo wọn, wọ́n ti gbàgbé òkú Muhammadu bí ìgbà tí òkúté bá kú, kò sẹ́ni tó rí tiẹ̀, ó ti ń rùn tó lọ sí. Ẹ̀yin ní kò rí, ẹ máa gbọ́, ẹni kò rí bẹ́ẹ̀. Mo wá ń béèrè pé báwo ló ṣe wá rí.
Kò rí bẹ́ẹ̀, bàbá ẹ̀gbọ́n mi, kò rí bẹ́ẹ̀.
Ókè yá, báwo ló ṣe rí sà? Ó yẹ ṣàlàyé fún wa.
Ìgbà táwọn débi wa Muhammad sallam kú, wọ́n tẹ́ sínú yàrá tó jẹ́ pé àwọn màlẹ́kà gan kírun sí la. Ṣé ń gbọ́ mi? Àwọn màlẹ́kà kírun sí la.
Imam, àwa pẹ̀lú ètò láyé, ẹ jẹ́ ká enjoy wọn, à ń gbọ́ yín.
Wọ́n fi sínú yàrá.
Kasongo ee.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín bàbá, ó yá.
Ìgbà tó fi sínú yàrá, gbogbo àwọn sàábé jáde, torí ó ti sọ pé tóun bá kú, kó fi òun sínú yàrá kí gbogbo wọn jáde. Àsìkò tí gbogbo wọn jáde, àwọn màlẹ́kà láti sánmà, gbogbo wọn kírun sí la.
Káwọn sàábé náà tó kírun sí láàkọ́ tó sí. Bọ̀tí yìí tẹ̀ sọ pé ànábì wú, ó ṣe báyìí, ó ṣe gbọ́ ṣàwọ̀ yẹn, ìgbà tẹ́ ìgbà tiẹ̀ lẹ́fi ń sọ yẹn, kò rí bẹ́ẹ̀.
Ẹ ti sọ̀rọ̀ yẹn, ẹ fún alẹ́ evidence ọ̀rọ̀ yẹn káka, ó yẹ ẹja gbọ́.
Ẹ gbọ́, ṣé àdìs àbí wo?
Bó jẹ́ àdìsí, bó jẹ́
Wọn náà ni mo sọ yẹn, ìtumọ̀ ẹ̀ ni mo tún fún yín yẹn.
No, Imam, tẹ bá fún wa ní ẹ̀rí, bó jẹ́ àdìs, bó jẹ́ sírọ̀, a máa gbà ẹ fún wa lẹ́rìí.
Naam.
Ẹ ṣe.
Tọ́ kémi tó fún yín lẹ́rìí, ẹ̀yin náà fún mi lẹ́rìí pé tó ti wú tó bẹ́ nínú tíra tó ti sọ.
Ẹ̀yin lẹ láwa ṣe mistake. Ẹ̀yin tẹ́ wá
Ẹni lọ́ la pa, ẹ̀yin lé ní lọ́ la pa, so ẹ mú òótọ́ wá tèmi tó múrọ́ jáde. Ẹ ṣe, bàbá.
Tọ́ nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tí ẹ bá fẹ́ ṣe Islam, ẹ má sọ̀rọ̀ òdì sí Islam, ẹ má sọ̀rọ̀ sí Ànábì Muhammad sallam. Ẹ ṣe tiyín, káwọn mùsùlùmí náà ṣe tiwọn. Ẹ ní kí Islam parẹ́ ní Nàìjíríà. Tí Islam bá parẹ́ Nàìjíríà, Nàìjíríà ó parẹ́.
Bàbá Muhammed.
Mo fẹ́ kẹ́ mọ̀ yẹn.
Olódo ni yín.
Àwọn obìnrin kan, no, ẹ má bu wọn, bàbá mi, ẹ má bu wọn. Àwọn obìnrin wà ń bí báyìí tá a ti fẹ́, bàbá mi.
Ẹ̀yin obìnrin tẹ́ gba Islam náà lẹ́ ń kú bí báyìí.
Bàbá mi, ẹ ní sùúrù sà. Àwọn tí mo fẹ́ kó jáde nínú Islam, wọ́n ti lé ní 100 lọ́wọ́ tí mo bá yín sọ̀rọ̀ yìí.
Wàá dẹ̀ gbàdúrà náà níjọ́ àjínde tó jẹ́ pé wàá sọ pé àwọn tó kọ́ àwọn jáde, tó bá wọ ọ́nà kó má jáde náà ni bó ṣe rí náà nìyẹn.
Bàbá mi, ẹ ní sùúrù sà. Ẹ lè kó wọn já, ẹ lè gbà wọ́n lọ́wọ́ mi. Ẹ ní oore ọ̀fẹ́ láti gbà wọ́n lọ́wọ́ mi.
Èmi àwọn kan ò ti fẹ́ Islam tẹ́lẹ̀ lẹ́fi rí wọn kó.
Ẹ ní sùúrù, bàbá, ẹ bá wa dáhùn ìbéèrè. Ọkùnrin ni ẹ mọ̀ pé obìnrin làwa, wo ò fẹ́ wàhálà. Ń tẹ́ bá ti sọ fẹ́ wa, àyìn ọkọ wa, ń tẹ́ bá ti sọ la máa ń gbọ́. Ìbéèrè tí bàbá wa olówó Èkó bí yín yẹn, èmi fún ara mi mo wà torí àáfàá mi sọ fún mi nílé ike pé kódà wọ́n láwọn màláìka gbé òkú Muhammadu lọ, tó lọ ṣe tó kírun sí ní àlùjọ́nà, tó tún gbé padà. Ẹ kàn jọ, ẹ bá wa mú ẹ̀rí tí bàbá wa béèrè lọ́wọ́ yín yẹn kò lè àáfà à ń jà ń bí báyìí ìbéèrè.
Wọ́n ti bẹ̀rẹ̀ búbú.
Kò sẹ́ni tó bu yín, bàbá mi, kò sí.
Imam, ẹ má bínú.
Nígbà téèyàn ti bú Ànábì wa Muhammad sallam, tó bú Ọlọ́run bá ṣe èmi ní kọ́ ní bú.
Ẹ má bínú. Imam, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Tọ́ nǹkan tẹ́mi fẹ́ fàyọ̀ ń bẹ̀, ẹ jọ nǹkan tẹ́ ń ṣe yẹn, jáwọ́ kúrò ńbẹ̀.
Ẹ má bínú, ẹ kàn fún wa lẹ́rìí. Ẹ má bínú, ẹ fún wa lẹ́rìí.
Tẹ́ ẹ bá fẹ́ ṣe Ìsìlámù, ẹ fi àwọn tó ṣe Ìsìlámù sílẹ̀.
Ẹ fún wa lẹ́rìí náà, Imam.
Ẹ lẹ́ fa àwọn kan jáde, àwọn wọlé fà jáde?
Ẹ má bínú, ẹ fún wa lẹ́rìí náà, ẹ jọ̀ọ́, bàbá.
Ẹ̀yin náà mú ẹ̀rí ibi tó ti bẹ́ wá, àbí?
Ẹ lè sọ̀rọ̀ without evidence kẹ́dẹ̀ lẹ́ ń lọ. Ẹ kàn máa mú sórí ilẹ̀ fún wa bíbẹ̀ ẹ̀dẹ̀ máa lẹ́ ń lọ. Ẹ fún wa lẹ́rìí ọ̀rọ̀ tẹ́ sọ.
Èmi náà, ẹ̀yin náà mú ẹ̀rí ṣe bẹ́ẹ̀ sọ pé àdébí ó rùn, ó gbà tó kú ó rùn, ẹ̀yin náà mú ẹ̀rí wá.
Ṣèbẹ́yìn wá tákù ń tà ń sọ ni. Now, ẹ̀yin tẹ́ wá dókè, ẹ̀yin tẹ́ jẹ́ àfà, tẹ́ jẹ́ mùsùlùmí, ẹ wá condemn ń tà ń sọ òkè adẹ̀ ti gbọ́.
Ṣé bẹ́ẹ̀ sọ sí pé mùsùlùmí náà yìí náà?
Títa bá fún yín lẹ́rìí, ṣe máa fi Ìsìlámù lẹ̀?
Ẹ fún wa evidence àgbà.
Títa bá fún yín lẹ́rìí pé nígbà tí Mọ̀mọ́dù kú, ó fẹ́ jẹrà kan tó sin, ó ti wú kó bẹ́ ló kù.
Irọ́ lẹ pa.
Títa bá fún yín lẹ́rìí, ṣe máa fi Ìsìlámù lẹ̀?
Irọ́ lẹ pa. Èyí ò lè dùn àwọn mùsùlùmí.
Títa bá fún yín lẹ́rìí, ẹni sùúrù.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, gbogbo ẹ̀ ní Ànábì Muhammad ti sọ pé àwọn ó máa wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹni sùúrù. Ẹni sùúrù. Títa bá fún yín lẹ́rìí, nǹkan tẹ́mi sọ lélẹ́yìí, tá bá fún yín lẹ́rìí pé
Tó bá jẹ́ pé mẹ́rin wá, irọ́ lẹ pa.
Tá bá mẹ́rìí wá, ṣe máa fi Ìsìlámù lẹ̀?
Èmi.
Tẹ bá gbọ́ pé òjíṣẹ́ ànábì Mọ́mọ́dú ó fẹ́ ó wú bí kọ́bẹ́kọ́bẹ́ kó bẹ́ ló kù kó tó rọ sínú ilẹ̀.
Ṣé ẹ̀yin ṣe lẹ́fọ̀ láti jẹ́ káwọn èèyàn fi Islam lẹ̀ ni?
À ń kẹ́kọ̀ọ́ ni, ẹ jí ká kẹ́kọ̀ọ́ látara wa.
Ṣé nǹkan tí Ọlọ́run bá gbìn, ṣé ẹnìkan lè tú?
Ẹ̀kọ́ là ń kọ́. Ẹ jọ, ẹ̀kọ́ là ń kọ́, àfà. Sí tá bá fún yín lẹ́rìí, ṣe máa fi Ìsìlámù lẹ̀? Ọ̀rẹ́ ní là ń sọ, ẹ̀kọ́ là ń kọ́. Ẹ̀jọ̀.
Èmi ò lè fi Islam lẹ̀ títí ìfì dọ́dọ̀ Ọlọ́run ọba lè kí ọ àti fámìlì gbogbo wa.
Ẹ so ẹni tẹ́ ń tẹ̀lé òjíṣẹ́ ànábì Mọ́mọ́dù, òun gbà tó kú, ẹ̀yin mùsùlùmí ẹ máa ń sin òkú.
Ọlọ́run ni Ọlọ́run tó ẹ̀yìn la Ànábì Muhammad ilé tẹ̀lé Ànábì Muhammad.
Bóyá tíyan bá kú sí the next 30 minutes, ẹ máa lọ gbẹ́lẹ̀ pẹ́fẹ́ sí.
Ẹ̀yìn la Ànábì Muhammad sọ̀sọ̀lọ̀.
So ẹni tó jẹ́ aṣíwájú ẹ̀sìn fún yín, ẹni tó jẹ́ aṣíwájú ẹ̀sìn fún yín, ìgbà tó kú, òkú ẹ̀ ti wú, ó ti wú bí kọ́bẹ́kọ́bẹ́, ò ní fẹ́ bẹ́ kọ́ tó sí.
Ànábì Isa tó jẹ́ Jésù, èèyàn làwọn, a ò lè pè wọ́n lọ́lọ́run. Ẹ wọn Ànábì Muhammad. Kí Ọlọ́run ṣàánú yìí.
So ibo lẹ́yìn tí ká máa sin òkú yẹn tó kú?
Èyí tí fi parí ọ̀rọ̀, mo fẹ́ lọ kírun. Èyí tí parí ọ̀rọ̀ tí fi lọ kírun.
Ẹ ti fẹ́ kálẹ̀.
Ṣé ẹni gbogbo tẹ́ ń sọ yìí, gbogbo àwọn màláíkà ká sílẹ̀, ẹ tún sọ.
Ẹ lẹ́rìí, ẹ̀kọ́ wá jáde ẹ wá
Evidence lẹ fẹ́ máa
Ẹ tún sọ.
fẹ́ já wáyá, ẹ lẹ́rìí.
Ọ̀rọ̀ aláìlọ́pọlọ lẹ fẹ́ máa bá wa sọ, ẹ lẹ́fídẹ́ǹsì ẹ lẹ́ni.
Ṣé tẹ́yìn bá lọ́pọlọ ni ẹ máa sọ̀rọ̀ tí ọ̀rọ̀ òdì sẹ́sì Islam.
Ẹ drop wọn jọ, ọ̀rọ̀ òṣìwò lẹ fẹ́ máa bá wa sọ ẹ lẹ́fí.
Get out! Àwọn wèrè.
Ẹ fàáfà ilẹ̀, ẹ má jẹ́ wọ́n fẹ́ dọ́gbọ́n jà ní, ẹ jẹ́ ká tẹ́ wọn lọ́rùn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin wa bàbá Muhammadu.
Kẹrí ìgbọ́dọ̀ ṣe yẹn tó sọ níwájú Ọlọ́run, kiraman katibina ya'lamuna ma taf'alun. Ṣẹgbọ́?
Irọ́ tẹ pápá padà.
Innal ladhina kafaru min ahli kitabi wal mushrikina fi nari jahannam.
Ẹ má ka kéwú ranù fún wa, ẹ mẹ́rin wá.
Ẹnu sọ̀rọ̀ jáde ọ̀dẹ̀.
Ẹ mẹ́rin wá.
Ẹgbẹ́nu sọ̀rọ̀ gbogbo yín.
Ó lápàdì lórí.
Ilé ẹjọ́ gbogbo ilé, ẹ má jẹ́ ká fa eré nǹkan fi kẹ́wọ́, ẹ jọ̀ọ́.
Alápàdì lórí.
Ẹ jẹ́ àfa nǹkan tá à ń béèrè sí pé àfa ẹ fún wa lẹ́rìí.
Owó ní lọ sóúnjẹ owó ní lọ sóúnjẹ fọ́kọ. Ọlọ́run bá ti Ìsìlámù jẹ́. Ara ẹ ló bàjẹ́.
Àfa, ẹ fún wa lẹ́rìí. Àwọn ẹ máa gbọ́ àfa, èmi ti lẹ́rìí yẹn lọ́wọ́ bíbá, ẹ kàn fáwa lẹ́rìí tí yín àfa.
Wàláì Abuja oríṣẹ́ Fran Abuja oríṣẹ́ àwọn kèfèrí ńlá oríṣẹ́
Àfa. Àfa, a ní kẹ́ fún wa lẹ́rìí, ẹ fún wa lẹ́rìí àfa, ẹ fún wa lẹ́rìí.
Oh.
Ẹ̀rí tèmi ti wà ń bí ń sìn mi ò àwọn òun lọ jìnnà.
Wọ́n kóra yín jọ ẹlẹ́yìn dìtẹ̀ Islam, ara yín lẹ́ ń ṣe wàláì.
Ṣe lẹ́rìí tó fẹ́ fún wa àbẹ́ kan fẹ́ rojọ́ ni àfa?
Èmi rò pé kò sẹ́ẹ̀rì kan tó sọ bẹ́ẹ̀ wípé Ànábì sọ́sọ́lọ́m jẹrà.
Àwọn màláìkà tó, àwọn màláìkà tó ibo ló tó sí?
So Ẹ máa gbọ́ ọjọ́ tí ẹ máa gbọ́, Muhammadu kú lọ́jọ́ Thursday. Nígbà tó sin wọ́n ní wọ́n sin ẹni sùn, wọ́n ní wọ́n sin láàrin Tuesday wọ́n Wednesday.
Thursday.
Kò jọ bí pálẹ̀ gan lọ́ọ́ fi sin wèrè Muhammadu yẹn. Ẹ jẹ́ ká kà á, ṣé kò ti máa rùn?
Ó mà ṣe o.
Gbogbo wa tí Muhammadu kú, wọ́n láwọn Àlí, àwọn Abubakar, gbogbo wọn ń jà, wọ́n ń jà. Ó pe Fatima, ẹ wò jà yẹn bó ṣe ń lọ.
Wọ́n jà fún kíni?
Àmọ́ ayé Muhammadu ta gan o. Èmi yìí fún ẹ pé mò ń jẹ ẹ pé mò ń jẹ mọ́sàlẹ̀ tètí.
Ayé Muhammadu ta o.
Ẹ̀yin ẹ̀kan mẹ́rin jáde, ẹ̀rí tèmi ti wà mí ìwà yẹn kan gbé jáde ni. Ẹ̀yin fáwọn alẹ́rìí pé ọjọ́ tí Muhammadu kú pọ́jọ́ yẹn lọ sí.
Èmi rò ẹ̀mí tí wọ́n bá tẹ̀ sí lọ́jọ́ yẹn, Ànábì wa òrùn.
Ẹ kàn jẹ́wọ́ fáwọn èèyàn sẹ́, kí ló tó wá ń sin Muslim tó bá kú nílẹ̀ Yorùbá?
Àwọn wo ni kí n jẹ́wọ́ fún?
Kí ló dé tí wọ́n ń sin lọ́jọ́ yẹn?
Ìgbà tí ò rí bẹ́ẹ̀.
Kí ló dé tí wọ́n ń sin lọ́jọ́ yẹn tó jẹ́ pé Muhammadu kẹ̀dẹ̀ lọ́jọ́ tó kú kọ́ lọ sin, ó ti wú, ó ti ń rùn.
Àwa mùsùlùmí jẹ́ tó bá ti kú náà la máa ń sin wá.
Kí ló dé tí wọ́n wá sin Muhammadu lọ́jọ́ tí Muhammadu kú? Àfa mọ̀ pé lọ́kàn yẹn mọ̀ pé òótọ́ mò ń sọ, ẹ̀ kàn fẹ́ sọ síta lọ́kàn yín mọ̀ fẹ́ Ọjọ́ sọ́jọ́ tí Muhammadu kú, ẹni sọ́jọ́ tí Muhammadu kú sọ́jọ́ yẹn lọ sin.
Òótọ́ kí ni? Òótọ́.
Ẹ̀yin ẹ sọ fún wa, ẹ jẹ́ ká gbọ́.
Ok, mo fẹ́ bèrè kankan o. Ẹ jẹ́ mùsùlùmí, ẹ kì í jẹ́ Christian. Kí ló dé kì í sọ̀rọ̀ àwọn Christian?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ibn Abbas Ibn Abbas wípé, ẹ máa gbọ́, Ibn Abbas wípé ọjọ́ burúkú lọ́jọ́ náà, ó lọ́jọ́ náà jẹ́ ọjọ́ ọ̀bọ, ọjọ́bọ̀, ìyẹn Thursday.
Islam nìkan lẹ́ sọ.
Ó ní Muhammadu ké, ìbànújẹ́ bá, ó ní bẹ́ẹ̀ ló dùbúlẹ̀. Ó ní kó pe Fatima wá, Fatima dé. Ó ní kí Fatima mú àwọn ọmọ ẹ̀ méjèèjì wá, Hasan àti Hussein. Muhammadu bá ó ti lórí orí ibùsùn ló wà o. Ó ló ṣáà ń fọwọ́ tọ́ wọn, ń fọwọ́ rá wọn, ó ṣáà ìbànújẹ́ ṣáà ti bá, ó ti mọ̀ pé ọlọ́jọ́ ti dé, òun fẹ́ kú. Ṣé ẹ máa gbé yín láfa àbí ń dúró?
Mo ń gbọ́.
Muhammadu bá ń kìsì Hasan àti Hussein, ó ṣáà ń ẹ̀wọ̀n, ó ń pọ̀ kàkà kú. Májèlé tó jẹ yẹn, ó ti ń fún ọrùn ẹ̀, májèlé yẹn ti fún lọ́rùn pa, gbogbo fún ẹ ti ń já bútẹ́bútẹ́. Bẹ́ẹ̀ ló ń kìsì Hussein, ló ń kìsì Hasan, ló ń dẹwọ́ Fatima mú, ló ń pe Àlí náà oníkàlí súnmọ́ òun.
Ọ̀dà ó ṣe o. Subhanallah.
Muhammadu ṣáà ń wò báyìí pé ah, bẹ́ẹ̀ ló ń wò báyìí, gbogbo aburú tóun ti ṣe, bóun ṣe máa gbẹ̀san òun rèé. Ìyẹn lọ́jọ́ Thursday.
Ànábì ò ṣàbúrú o.
Ẹ ní sùúrù náà, lọ́jọ́ Thursday Muhammadu ṣáà ó gbẹ̀mí mi. Wọ́n wá ní sọ́jọ́ wo lọ́sìn Muhammadu? Wọ́n ní talẹ́talẹ́ tòrutòru lọ́fi sí Muhammadu yé. Wọ́n ní Tuesday wọ Wednesday. Ṣé wọn pé tó bá síyàn níbi after 12, wọ́n ti ń gbégbèsè látẹ̀ 11 something wá wọ Wednesday, bó ṣe jẹ́ pé Tuesday, Wednesday. Ṣe pé Muhammadu rà rẹ̀ yẹ kàkà láti Thursday, Friday, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday. Ṣókù Muhammadu ń àbíkórùn gbogbo ìgbà yẹn tí nǹkan yẹn dẹ̀ lọ, àwọn sàábé dẹ̀ ń jà. Fatima, Ali, Aisha, wọ́n ń bára wọn jà ìjà gidi.
Ṣe.
Èmi máa jà lífà, ìwọ kọ́ ló jà lífà, èmi máa jẹ olórí, èmi kọ́ ló jẹ olórí. Wọ́n ń léra wọn pẹ̀lú àdá àti lẹ́bẹ́, pẹ̀lú gò egungun òkú.
Ó mà ṣe o.
Ẹ̀yin náà mọ̀ pé òótọ́ nìkan tí mo ń sọ, àfa.
Kò sóòótọ́ ẹ̀gbọ́n.
Àwa lẹ́rìí bí Àfa, ó yá, sọ́jọ́ tí Muhammadu kú lóṣòwò lọ sí, ẹ mọ̀ pé ọlọ́kàn yín.
Ọjọ́ náà lọ sí. Èyí tẹ́ ẹ sọ yìí, ìgbà tẹ́ gba Islam lẹ́ni sọ gbogbo eléyìí.
Ẹ jẹ́ pa máìkì, ẹ jẹ́ pa máìkì, ẹ jẹ́ pa máìkì. Nǹkan tí mo mọ̀ ní tó fi Islam lẹ̀ ni àfa, mo mọ̀ náà.
Ah, ṣé kí ló wá dé tẹ ẹ wá fẹ́ mò ń bọ̀, ẹ bèrè lọ́wọ́ mi lẹ́kọ̀ọ́ pé ṣé tẹ bá sọ ẹ fi èmi ò fi Islam lẹ̀, kí ló dé tẹ fẹ́ káwọn èèyàn fi Islam lẹ̀?
Ẹ̀hẹ́n, ẹ ṣe, àfa Muhammadu. Nǹkan ìdí ni pé ibi tí Islam bá ti wà, wọ́n máa gbé òfin ṣẹ̀ríà wá. Ibi tí ṣẹ̀ríà bá dẹ̀ ti wà, ìlú yẹn ò kì í tòrò. Eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ. A rí nǹkan tí ṣẹ̀ríà ṣe nílẹ̀ Haúsá, tó ṣe ní Sudan, tó ṣe ní Niger, Afghanistan, Iraq.
Kò sí, but kò sí Nàìjíríà, kò sí Lagos State now.
Ó wà nílẹ̀ Haúsá. Ẹni sùúrù. A wá rí i pé tí ṣẹ̀ríà ìbá lọ bẹ́ẹ̀, tó bá rapálá wọlé Yorùbá, káwọn náà má bàa di ẹdun arinlẹ̀ bí ilẹ̀ Haúsá, la ṣe dìde pé Islam a gbọ́dọ̀ wọ́gi lé, ká dá dúró nílẹ̀ Yorùbá.
Ẹ ti máa béèrè sẹ̀ríà.
Àmọ́ tí ò ní ṣẹlẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀ láéláé.
Máa béèrè sẹ̀ríà ní kẹ́ lọ jáde. Ẹ ti máa béèrè sẹ̀ríà ní, máa béèrè sẹ̀ríà nílẹ̀ Yorùbá.
Ẹyẹ ẹ̀gbọ́n, mo fẹ́ lọ kí ìṣá yìí, mo fẹ́ lọ kí ìṣá yìí. Ó dàbọ̀.
Olówó Èkó, ẹ̀ sọ fún wọn pé tó máa ti kírun yẹn, wọ́n tún máa jóná ni.
Ẹ fẹ́ wọ àlùjọ náà torí ẹ̀ lẹ ṣe dá páàdì sórí.
Iná náà máa wọ. Gbogbo mùsùlùmí ló máa wọ náà.
Ìyẹn náà máa fi dá yín mọ̀ nú inú jáànámọ̀.
Kí ni ìtumọ̀ ọ̀run tẹ́ fẹ́ lọ kí?
Àǹtí mi àǹtí wa ẹlẹ́ṣàlọ́ ẹ̀yin náà, ẹ túbá kẹ́ padà wọ Islam padà.
Kí ni ìwúlò òrun tẹ́ fẹ́ lọ Kí ni ìwúlò ìrun tẹ́ fẹ́ lọ kí?
Ọlọ́run ò ní jẹ́ orí mi ò ní jẹ́, ìṣẹ̀dá mi ò ní jẹ́.
Tó ń ṣe lẹ́jọ́ kan, ẹ máa kó àwọn ọmọ tó wọ́n ṣe ẹ rí nǹkan kan ṣe.
Kò sígbà tẹ́ ẹ̀ ní kábàámọ̀ nígbà tí
Ẹ lọ release àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ kó sílé kéwú. Kó má jẹ́ pé iná ti ń ṣe nǹkan tí Muhammadu Abirùn ṣe.
Kò sígbà tẹ́ ẹ̀ ní kábàámọ̀ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe yìí, ẹ kábàámọ̀ iwájú Ọlọ́run, ó dá mi lójú bẹ́ẹ̀.
Ọlọ́run ò sínú Kùránì, Ọlọ́run ò sínú Kùránì, Aláwù ló wà ń bẹ̀.
Ó máa kàn yín tọmọtọmọ, gbogbo yín máa yìnbọn pa yín ni tẹ́ ẹ bá ti gbọ́.
Ẹ bá wa gbé kinní yẹn jáde, Sahih Bukhari 24:20, torí àwọn kan ní ká mẹ́rin jáde bá ṣe sọ, torí mọ́ dàbí pé irọ́ ni.
Débi tí Muhammadu ti jẹrà tó rùn.
Nọ̀rọ̀ yẹn a máa kà á máa fìyẹn ṣọ́ọ̀kì wọn ni. Ibi tí wọ́n ti lẹ́yìn tí ìmọ̀ọ́mù bá wá kírun, bá ṣe pé ms pé kms lọ lídìí irun tms lọ́wọ́ ń bọ̀ wá, Allah ní ká gbéra, ó ní ká lọ lé ìmọ̀ọ́mù náà, ó ní ká sọná síbẹ̀, ká sọná sórí òrùlé.
Lè ṣe yẹn fànàbí wa, ànábì olówó, ànábì ms bàbá.
Ms ti resign, ms ìmọ̀ọ́mù.
So Sahih Bukhari 24:20. The prophet said,
Pé
"No doubt I intended to order someone to pronounce the Ikma of
ẹ má ṣe èméjì tó bá ti pààyàn láṣẹ pé lọ gbé kámọ̀ lọ kírun o.
prayer, and then I will go to the house of those who do not attend the prayer."
Dandan ni o, tí ò wá kírun àbí ìwọ ìmọ̀ọ́mù àbí ìwọ tó wá kírun, tó bá ti ń lo òfin ṣẹ̀ríà, kí ló ní kó ṣe o?
And burn their houses over them.
Ó ní ká gbé epo rọ̀bì àbí epo kéyìí tá a bá rí, ká mú ìṣáná, ó ní ká jù sí gbogbo ilé yẹn, ká da epo yìí ká wá sọná sí gbogbo àwọ̀. Ó lẹ́nu yẹn gbúdọ̀ jókòó egun, ká máa gbóòórùn awọ ara ẹ̀ báyìí, kó máa rùn bíi súyà.
Ní Aláwù òun ṣe olórí ibú.
Ah, olórí burúkú gidi ni.
Olórí ibú somebody.
Gbogbo eléyìí lọ́dà tí ń ṣe nílẹ̀ Haúsá, èyí tẹ́ bá gba ṣẹ̀ríà láàyè, Ọ̀yọ́ dẹ̀ lárí pé wọ́n kọ́ fẹ́ mú wọ̀. Tó bá ti mú wọ̀ Ọ̀yọ́, wọ́n á gbé sí Ogun State, wọ́n á ti sọ́ṣun lọ́rùn, wọ́n á ti sékìtì, wọ́n á ti sóńdó. So ẹ gbúdọ̀ ya máa pariwo gómìnà tó bá máa jáde, tẹ́ bá ti rí pé ó ti bá wọn jókòó jókòó àfáàrí, ẹ̀yà ètè pariwo ẹ̀ pé kò lè lọ́bì kankan. Irú wèrè kan tó ní Ọ̀yọ́ ń pè wọn, ó ti bá wọn tẹ̀blíkì jókòó nígbà tí Gumi wá tó ń ṣe meeting. Fọ́tò yẹn la máa gbé jáde fi máa counter campaign ẹ̀. Ẹ gbúdọ̀ dìbò fún. Kò bá lèyìn tọ́jú wà ń pàtì mi, tẹ́ni yẹn bá ṣe dáadáa, ẹni kọ́ dìbò fẹ́ni yẹn lọ́dà state, but state tí ẹni yẹn bá ti wà, tẹ́tí mọ̀ pé òun náà wà pẹ̀lú àwọn àáfàá yẹn, ẹ ta kò gbúdọ̀ wọlé, kò níbi tó ń lọ, torí òun náà máa support movement ṣẹ̀ríà yẹn. Àwọn gan ló máa fún lówó pé kó fi ṣe gbogbo ètò yẹn, torí Gumi wá síbàdàn, àwọn òun lọ́jọ́ jókòó ṣèpàdé. Gumi, Oríyọmí Hamzat, ẹ̀hún ọmọ àlè Rashidi Ìwó, ìmọ̀ọ́mù Ọ̀fà, Sulaiman Farouk, Sharafadeen ẹlẹ́nu wíwọ́, ìmọ̀ọ́mù wo ẹ̀hún tóníbẹ̀lẹ́nu Tawan Dáúdà ọmọlásán ìkejì ajá, bẹ́ẹ̀ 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 lọ lọ́wọ́n tí wọ́n jọ jókòó pàdé. So tẹ́ bá wá rí kan nù àwọn ará bí yẹn tí wọ́n wá jáde fún ẹgbẹ́ òṣèlú kankan, ẹ tako ẹgbẹ́ òṣèlú yẹn níbi tẹ́ni yẹn bá ti jáde, torí irú ẹni bẹ́ẹ̀, àjẹ́ńdà tọ́wọ́n Fúlàní fún un ni pé kó wọlé, wọ́n dẹ̀ ti kówó fún un kó lè fi wá establish sharia ní state yín. So fún díẹ̀ yìí, ìwọ kò fún tó bá ní o fẹ́ràn Oríyọmí Hamzat fún díkan àbí díkejì, bọ̀ máa rántí pé ilẹ̀ ló ṣe kókó. Wọn ò lè wá gbé ráìsì fún ẹ àbí kọ́ fún ẹ lówó kó gbà kó wá ní ẹ kàn fẹ́ ṣe gómìnà fọdún 4, ó tí o. Tó bá ti wọlé, tó bá ti sign kọ́ gba sharia law, tẹ tó lè reverse ẹ̀, ó máa pẹ́. So tó bá jáde lẹ́ni party tó bá jáde fún ní state tó bá ti jáde, ẹ takò pé kò lè wọlé. Ẹlòmínà bá jáde lé APC àbí PDP nínú arábìnrin kan jẹ́ Adébáyọ̀ Ṣítù, tó bá jáde lé APC àbí PDP ní Ọ̀yọ́ State, ẹ takò, ẹ gbọ́dọ̀ dìbò fún, kò gbọ́dọ̀ wọlé. Arákùnrin kan náà jáde, kí lórúkọ ẹ̀? Ó lóun Buhari, Abdulfatai Buhari. Tó bá jẹ́ PDP àbí APC ló ti jáde, any party kò ti jáde ní Ọ̀yọ́ State, ẹ gbọ́dọ̀ dìbò fún. Àwọn fanatic báyẹn, àwọn gan ni wọ́n ń jẹ́ rí Muslim. Ẹ lọ fojúlẹ̀. Ìdí ni pé àwọn ará bíi wọ́n ti pé wọ́n lè dédé kó bọ̀n wá bá yín. Bọ́dẹ̀ ṣe ń ṣe lélẹ̀, àwọn olóń jẹ́ striker fún wọn, ó dàbí football ni. Àwọn agbésùmọ̀mí, àwọn ni wọ́n wà níwájú, wọ́n á máa pààyàn. Àwọn wo ni wọ́n wà láàárín tí wọ́n jẹ́ midfielder? Àwọn yìí ló máa pè ní radical Muslim. Àwọn yìí náà máa bá yín jiyàn, ẹ ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kíní kan kíní kan, irọ́ lẹ̀ ń pa, ó rí bẹ́ẹ̀. Àwọn yẹn ló ń gbá midfield. Àwọn wo ló ń gbá ẹ̀yìn? Àwọn ni moderate Muslim, àwọn Muslim tí wọ́n máa fi ọmọlúwàbí ṣe, àwọn bíi Bàbá wa Bàbá Lágége, àwọn ilé wọn máa fọmọlúàbí ṣe. Ah, Islam rí bẹ́ẹ̀, peace ní Islam, jẹ́jẹ́ ní Islam ní ká ṣe, Islam ní ká pààyàn. Àdìsí tó bá ti ní kẹ́ pààyàn, àdìsí yẹn ò dáa, ẹ má tẹ̀lé. Àwọn yẹn ní moderate Muslim, wọ́n ń tàn yín ni, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ní. Àwọn oní goalkeeper, àwọn goalkeeper wọn náà ní moderate Muslim láwọn máa ní, ah, Islam ò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, jẹ́jẹ́ ní Islam ní ká ṣe, Islam ní tọ̀fun bá ń gbẹ́ gan kì fún ẹ lómi. Tó bá rí pé wọ́n tó mọ̀ pa Kùránì ni, àwọn afọ àwọn verse ìrìn ẹ̀ tó ní Allah gan sọ pé tó bá pa èèyàn kan, bí ìgbà tó pa odidi ìlú ni. Irọ́ ni o. Níbi tí àyà yẹn ń sọ ni àwọn ọmọ Ísírẹ́lì ní àyà yẹn ń bá wí bọ́, ó ti rí pé wọ́n ò mọ̀ nǹkan kan, ó máa fi gbé ẹ mọ́ra. So àwọn moderate Muslim báyìí, àwọn náà ìkan náà ni wọ́n pẹ̀lú àwọn radical Muslim àti àwọn tó jẹ́ striker wọn, àwọn agbésùnmọ̀mí, àwọn terrorist, àwọn bandit ní striker. Ta ni coach wọn? Muhammadu apanilẹ́kúnjayé, òun ni coach wọn. Ta ni founder tó dá club wọn lẹ̀? Òun ni Ṣìgìdì Allah. So ẹ̀yin èèyàn wa, ẹ jí. Adébáyọ̀ Ṣìtúì tó bá jáde lẹ́ní party ní Ọ̀yọ́ State, ẹ takò, ẹ má dìbò fún. Abdulfatai Buhari tó bá jáde lẹ́ní party, ẹ takò, ẹ má dìbò fún. Oríyọmí Hamzat, ó lọ́yọ̀ọ́ ń pè wọ́n, Ọ̀yọ́ kọ́ ló ń pè ẹ́ o, Kaduna ló ń pè àbí Sokoto. Tó bá ti jáde, ẹ má dìbò fún. Gbogbo àwọn tí wọ́n bá gún ní ṣèpàdé lélẹ̀. So àwọn tẹ́yìn náà bá rí táwa ò rí, tẹ́ bá ti rí wọn, gbogbo àwọn aráàbí ni wọ́n fẹ́ gbé òfin ṣẹ̀ríà lẹ̀ ní ìlú yín. Tẹ́ bá dẹ̀ ti gba ṣẹ̀ríà láàyè, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn wa tó wà ní Kano, tó wà ní Benue, tó wà ní Niger. Ẹ lọ wọ nǹkan tí wọ́n ń fojú wọn rí. Ẹ má yẹ kéèyàn kan máa rẹ́yìn ẹ̀rín músẹ́músẹ́ fún yín kó fi mú yín kó lọ́yọ̀ọ́ ń pè wọ́n. Ọ̀yọ́ ò pè ẹ́ o, Kano ló ń pè Oríyọmí Hamzat. Ẹ lọ wò pàdé tí wọ́n ṣe, à upload àwọn fọ́tò àti fídíò níbi tó Oríyọmí Hamzat ó wà pẹ̀lú àwọn Gúnmi, àwọn Rashidi Olúwo, àwọn Emir Kano, Sokoto, wọ́n jọ ṣèpàdé. Eré kí ni ajá ń bá ẹkùn ṣe bí ó ṣe pé ṣẹ̀ríà ni wọ́n fẹ́ mú wá sílẹ̀ wa? Ọ̀yọ́ State dẹ̀ ni wọ́n dójúlé. Ẹ̀ rí i pé wọ́n ti ń pariwo Ọ̀yọ́ yìí, Ọ̀yọ́ yìí ló fẹ́ gbé ṣẹ̀ríà wọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jí o, ẹ má sùn o. Tó bá ní kò kàn ẹ́, àwọn ọmọ Ọ̀yọ́ ní kinní kan, ẹ ìwọ kan má ní ọba Ọ̀yọ́ àti ọba Àfẹ̀ǹjà kó wá torí ẹ̀ ní nǹkan ló bá ń kó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Tí nǹkan bá ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ lẹ́ni tí ò tí ì kan state yẹ, ó lè padà kàn ẹ́ lọ́la. So àwa Yorùbá, ẹyọ kan ni wá. Ẹ má yẹ káwọn olórí burúkú kan kó wá da wàhálà alẹ́ sáàrin wa, torí mo rán wọn mọ àlè àfáì nígbà tí wọ́n ń fi ìmọ̀ọ́mù jẹ ní Ọ̀yọ́, tí wọ́n ń sọ oríṣiríṣi láàfin ọba wa Aláàfin of Ọ̀yọ́, tó ń fẹnu já wáyà. Olórí burúkú wọn, nǹkan tó fẹ́ náà nìyẹn. Wọ́n mọ̀ pé tí ìrẹ́pọ̀ bá sí láàrin àwọn ọba wa, àwọn á gba ibì kan wọlé sí wa lára. Ibi tọ́ba kan àtọba kan ti ń jà, àwọn á máa gbé ṣeré àlọ́ lábẹ́. Ṣé ibi tọ́ba Ọ̀yọ́ àti Ifẹ̀ ti ń jà, ibo lẹ ti fẹ́ rójú ráyè? Bọ̀ tí ìrẹ́pọ̀ bá wà, irú ọmọ àlè Rashidi tó wà níwò yẹn tá a ti kọ́kọ́ fọ́ etí ẹ̀ tí wọ́n tì mọ́nu túbú, ṣé bẹ́ẹ̀ lọ sí máa gbé wèrè wò? Bọ̀ ìgbà tí ọba kan bá gbàbọ̀dè tí wọ́n gbọ̀dọ̀ ẹ̀ wọlé, táwa kan ní ọba yẹn ń ṣe bákan, ẹ má jẹ́ ká ro yẹn. Tí wá ní pé bílẹ̀ wa ò ṣe ní bàjẹ́. Ẹ bá rí ẹni party tẹ bá ti mọ̀ wọn ẹgbẹ́ lè náà, bí ààrẹ wa ò bá sọ̀rọ̀ náà lórí ṣẹ̀ríà law tí wọ́n fẹ́ gbé wá sí ilẹ̀ wa, kó má jẹ́ pé wọ́n fẹ́ fi ṣe díì. Tó bá di ọjọ́ election, ẹ jáde kẹ́ sọ̀rọ̀ before election pé tí ààrẹ wa ò bá ti lè sọ̀rọ̀ o pé a fẹ́ ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá o, ẹ má dìbò fún. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, torí àwa náà là ń sọ pé ọmọ wa ní ká jẹ́ ó ṣe. Àwa lè torí ọmọ wa kóun wá gbàbọ̀dè fún wa. Tó bá ṣẹlẹ̀, òun máa gbé plane, ó ní jet, ó máa gbé àwọn ẹbí ẹ̀, àwa ló máa kù. Tẹ́mi náà bá lèmi ò sí nílé, mo lẹ́bí ńlé, torí àwọn kan sọ pé ẹ àsí nílé afẹ́dógún lẹ̀, ogun wò là ń dálẹ̀. À ń sọ pé kí ìlú tiwa náà dáa, káwa náà dàbí China, ká dàbí Korea. Ṣáàrọ̀ wọn ìlú yẹn bó ṣe ń ṣe nǹkan ni ó ṣe máa jí àwa la máa kówó wa kó lọ sí ìlú òyìnbó, à ń sá lọ ìlú òyìnbó. Aláfẹ́ kílẹ̀ wa da. Àwọn Haúsá yìí, wọ́n dẹ̀ ti bà ọ̀dọ̀ tí wọ́n jẹ́, wọ́n wá fẹ́ kọ́dọ̀ wa náà bàjẹ́. Báwo la ṣe nígbà ibo ni wọ́n fẹ́ gbà wọlé bí ò ṣe ọ̀dọ̀ wọn Muslim? Ẹlòmíì máa ní kílẹ̀tà ń bú Muslim, ààyè lọ́wọ́n ọ̀rẹ́ tó ń ṣe Muslim, alẹ́bí tó ń ṣe Muslim, àmọ́ àlè ti torí ẹ̀ dákẹ́ kílẹ̀ wá dẹ̀ bàjẹ́. Ẹbí mi ṣe Muslim, ọ̀rẹ́ mi ṣe Muslim, ó kìkì dákẹ́ torí ọ̀rẹ́ mi yẹn àbẹ́bí mi yẹn, òun moderate Muslim ni, òun ni goalkeeper, òun ni defender. Àwọn striker, àwọn Boko Haram, àwọn bandit, Al-Qaeda, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn wa, wọ́n ń jí wọn gbé nìbàdàn express road, wọ́n ń gbé wọn níjẹ̀bú Òde, wọ́n ń gbé wọn ní Ìbàràpá, Ìgàngàn, ká dẹ̀ dákẹ́. So a lè torí pé ẹ̀yin kan moderate, ẹ̀yin da, ẹ̀ ń fọmọlúàbí ṣe Islam, ká dákẹ́. Muslim ìkan náà ni wọ́n ṣe rí. Àwọn moderate yẹn, àwọn ni goalkeeper àti defender. Ah, Islam rí bẹ́ẹ̀, Islam is peaceful, ah, Islam dáa, kí má tẹ̀lẹ́nu. Àwọn radical, àwọn ni midfielder. Ẹ kíní kan ó kádàdá ni kò rí bẹ́ẹ̀, wọ́n lọ bá Muhammadu jà ní defensive war ni ẹ ó tí wọn lọ kò lọ attack.
Àwọn yẹn ní radical. Ṣòro àwọn striker yẹn, bàbá wèrè ni wọ́n. Àwọn ní Boko Haram, Al-Qaeda, ISIS, bandit, Fulani herdsmen, àwọn Rashidi Olúwo, àwọn Mufti Oníbẹ̀lẹ́nu, àwọn Shitu Adébáyọ̀ yìí, àwọn Abdulfatai Buhari, àwọn ọmọ ọmọ àlè tó wà ní Ògbómọ̀ṣọ́ yìí, toilet Ògbómọ̀ṣọ́, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn Sàràfàdínà lẹ́nu wíwọ́, àwọn Ìmọ̀ọ́nì ẹlẹ́yà, àwọn ọmọ àlè báyẹn, àtọmọ kan, ọmọ tí ò rẹ níbi báyìí, Saheed Kamel, wọ́n pè ní Saheed Shittu, àti wèrè kan, Dr. Awa Ìmọ̀ọ́nì ẹlẹ́yà, gbogbo wọn báyìí, àwọn ni striker tí wọ́n ń gbà, àwọn ló ń fún àwọn Boko Haram yẹn ní information. Ó yá, ẹ wọlé. Àtolórí burúkú kan tó jẹ́ governor ní Kwara State, òun ló ń kóbọn fún àwọn agbésùmọ̀mí kan tí wọ́n mú. Àwọn nǹkan ìlànà sọ fẹ́yìn wọ́n tẹ́ bá ní ká dákẹ́, àwọn ẹbí wa ń ṣe Muslim, àwọn ọ̀rẹ́ wa ń ṣe, ó kì í ṣe ká wá dákẹ́, wọ́n ti pa àwọn Haúsá tó kọ́ wá pa wá náà ni. So ẹ̀yin èèyàn mi, ẹ jí o. So mo kí gbogbo ilé, ẹlòmíràn lè gbóhùn sókè. Ọmọ àlè tí mò ń sọ yẹn lélẹ́yìn.
Ẹ olówó Èkó, mo kí yín, ẹ ṣeun fọ́rọ̀ yẹn. Ẹ allegedly, Oríyọmí, wọ́n ló ní foundation tó jẹ́ pé Saudi Arabia ló ń finance ẹ̀. Mo ti gbọ́ information yẹn, wọ́n ní ó ní foundation yẹn sí Abuja àti Ìbàdàn. Wọ́n láwọn Arabian ló ń finance foundation yẹn. Wọ́n ló kó àwọn ọmọ kan síbẹ̀, wọ́n ń kọ́ àwọn ọmọ yẹn ní kéwú.
Pé Àkànbí, ẹgbẹ́ fọ́tò Oríyọmí àti Gúnmi àtàwọn tó lọ ṣèpàdé pẹ̀lú Gúnmi jáde, ẹjọ́ láì fọ́tò yẹn wà lọ́dọ̀ yín.
Wọ́n ló Mo ti gbọ́ information yẹn, mo
Ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú Gúnmi yẹn tí Oríyọmí ti yà pẹ̀lú wọn, ẹgbẹ́ jáde, ẹ ṣe.
Mo ti fẹ́ pass information yẹn sí yín ní last week. Mo dẹ̀ pé mo wá sókè, mi ò, wọ́n dẹ̀ pé mo gbé.
Mi sọ pé mo ní ọbẹ̀, máa check.
Saudi, wọ́n ló ní foundation tó jẹ́ pé àwọn Arabians ló ń finance foundation ìyẹn, Oríyọmí Hamzat, allegedly, torí mo gbọ́ ni, èèyàn kò ṣojú èèyàn. So irú èèyàn tó ti ń finance láti Saudi Arabia already, tó dẹ̀ ní foundation, tá a dẹ̀ mọ̀ pé ó níbi tó láwọn ọmọ tó kó jọ tó ń kọ́ wọn ní kéwú, ṣe rí i pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, nígbà téèyàn bá ń fi iná sí orí òrùlé sùn ni, kò kí ń ṣe èèyàn tá a lè gbẹ́kẹ̀lé. Sórí ìwọ tó bá ti gbé ẹ̀sìn, kò sọ́gbọ́n tó fẹ́ dá, o ò lè lóyà sí ìran tó ti jáde. Ohun táwọn kan bá sọ wípé ọmọ Yorùbá làwọn, ṣùgbọ́n àwọn jẹ́ mùsùlùmí, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Èso méjì kò lè ti orí igi kan jáde. Tí igi kan bá ti wù èso apple, igi apple, apple ló máa wà lórí ẹ̀. O ò lè lọ ká ọsàn lórí igi apple. So o ò lè ní two identity. Tó o bá ti jẹ́ Yorùbá ni mí but Christian ni mí, Yorùbá ni mí but, tó bá sọ fún yín pé how many of you ló ń rántí ìran Yorùbá nínú ìwúre, wọ́n ní kẹ́ ẹ máa gbàdúrà fún Ísírẹ́lì kẹ́yìn kó lè ṣe rere, wọ́n ní kẹ́ ẹ máa gbàdúrà fún ìdílé Kùrẹ́ṣí, báwo lẹ ṣe tan mọ́ ìdílé Kùrẹ́ṣí? So àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ tá a ṣe ń sọ yìí, ẹ jẹ́ kí message yẹn, ẹ máa understand message yẹn dáadáa. Ẹni tó bá ti jẹ́ mùsùlùmí ò lè kò sí bó ṣe lè jẹ́ ó Saudi number one ni. Wọ́n
Jẹ́ máa yẹ kí kinní yẹn lọ, ẹjọ́ fún ẹ̀rí. Èmi ò kì í sọ òyìnbó tí ìyàwó à ń sọ pé bí wọ́n gbọ́ lẹ́nu èèyàn kan àbọ̀ ọgbọ́n nǹkan kan ṣe gẹ́ẹ̀tì. Oríyọmí, ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú Gúnmi, àwòrán ẹ̀ lẹ́ ń wò yìí, fọ́nrán ẹ̀ náà dẹ̀ wà yẹn tó jẹ́ fídíò táwọn òyìnbó ń pè ní fídíò. Àwòrán tí wọ́n yà lélẹ̀ nípàdé tí wọ́n ṣe pẹ̀lú Gúnmi nígbà tó wá sí Ọ̀yọ́ State. Kí ni Gúnmi wá ṣe ní Ọ̀yọ́ State tí ẹ̀hún ọmọ àlè, ọmọ Dáúdà, ọmọ lásán kejì ajá yìí tó jẹ́ ajá Rashidi Olúwo, ọmọ burúkú, ọmọ àbí ìpàbẹ́ yẹn, òun ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Ẹ̀hún sọ̀tọ̀nà Ṣàkótó àbí Sátánì Ṣòkòtò, ọmọ àlè yẹn, òun lélẹ̀. Ìjókòó yẹn bọ́ ìjókòó lélẹ̀, bọ̀bọ́ yìí náà jókòó, Ṣítù Adébáyọ̀ tó kan Abdulfatai Buhari tí yẹn jẹ́ senator tẹ́lẹ̀ tó ń fẹ́ jáde fún governor. Kí ni ìpàdé gbogbo àwọn ọmọ irú yìí ń ṣe nílẹ̀ Yorùbá? Gúnmi tó ń pààyàn, tó jẹ́ pé òun ni agbẹnusọ àwọn agbésùmọ̀mí, àwọn tó ń pààyàn, tó ń béèrè owó. Wọ́n yìí gbé ọba kan ní Kwara tí wọ́n ń béèrè 150 million tó wọn lọ́wọ́n ọ̀dẹ̀ tí ì filẹ̀. Ọba yẹn náà lórí ibú yẹn náà lọ Mẹ́kà o, Aláàjì ni o. Wọ́n gbé kò sọ sàlámà lè kù sí wọ́n sì kọ́ filẹ̀. Nǹkan tá ní sọ fún yẹn Yorùbá wa náà nìyẹn pé tí àwọn Fúlàní bá dé, ó ṣe Islam ò ṣe o, wọ́n máa ṣiṣẹ́ bàbá wọn, wọ́n á ṣe bọ́ṣẹ́ ṣe ń ṣojú, torí pé Islam lọ dúró fún. Fúlàní dẹ̀ ní gbogbo wọn. Àwọn tí wọ́n ti pẹ́ lára wa tó ń ṣe bí Yorùbá, ẹ̀yìn gọra yín ni. Bọ́ bá ṣe dé báyìí, wọ́n pa ogbó yín, wọ́n kó ogbó yín lọ ni. Ó ṣe sàlámà lẹ́kùn wọn ní dá lóhùn, wọ́n pa yín, iṣẹ́ tí wọ́n ní Allah ti kọ́ wọn nínú Quran 9:5, òun là ń sọ fún yín. Ẹ̀rí lélẹ̀ Oríyọmí Hamzat tó lọ́yọ̀ọ́ pé wọn Ọ̀yọ́ ò pè é o, Kánò àbí Sokoto ló ń pè ẹ́. Ẹ̀rí lélẹ̀, ó wà ní àwọn fanatic Muslim Tí wọ́n fẹ́ gbé ṣẹ̀ríà wá sílẹ̀ Yorùbá. Ẹ ṣe pẹ̀lẹ́ ẹ̀rí tí mo mú jáde.
Olówó Èkó bẹ́ẹ̀ ṣe sọ ìgbà tí wọ́n pa wọ́n ní Èrùkú.
Ẹ ṣe gan. Ẹ jọ̀ọ́, má bínú, ìyá wa.
Ok.
Normal, ọmọ Ọ̀yọ́ State làwa àwa ń bíbà yìí. Ọ̀rọ̀ jẹ́ ní jẹ́nìjẹ́ni kéèyàn máa mọ̀. Ọ̀yọ́ State kò sí gómìnà kan lé kankan Ìbàdàn lọ́tẹ̀ yìí. Àdìgbà tó ti bá wa, Ìbàdàn náà ló ń jẹ gómìnà. So sígbàdàn nìkan ló wà ní Ọ̀yọ́ State ni? Ẹ jí ká gbọ́. Àwọn local government míì wà táwọn náà dìde fún gómìnà. So, ẹ jí ká dìbò fáwọn yẹn. Kò kọ́ Ìbàdàn. Ìbàdàn, ẹ má dá sọ̀rọ̀ gómìnà tó wà ń bẹ̀ yìí, tó wà ńlẹ̀ báyìí. So Ìbàdàn kan ló kàn àkí àwọn other community yòókù àkí ṣẹrú Ìbàdàn. So kí Ìbàdàn náà kẹ lọ, ẹ lọ sinmi. Ẹ jí kí ìlú mi náà ṣe. Ìsẹ́yìn wà, Ìbàràpá wà, Ọ̀yọ́ wà, Àgọ́ Àmọ́dù wà, Àgọ́ Àrẹ wà, Ṣakí wà. Ẹ jí káwọn náà mọ ọmọ wa. Kò ń sọyè ìdílé. Gómìnà Ọ̀yọ́ State kò kí ń ṣe oyè ìdílé, oyè gbogbo aráàlú ni. Gbogbo ẹni tó bá wà nínú state yẹn, tó jẹ́ ọmọ state yẹn, tó bá ní àǹfààní, tó bá wù láti jẹ́, wọ́n lè dìbò fún. Ìbàdàn, gómìnà Ọ̀yọ́ State kò kí ń ṣe orírun yín. Ẹ sílẹ̀kùnlẹ̀ fẹ́lòmíì náà kó wọlé. Ẹ̀yin nìkan ni. Ẹ ṣe sùúrù náà. Ẹ̀yin nìkan lẹ kàwé ní ìwé mélòó lẹ kà gan? So ẹlòmíì máa ṣe, ẹbí kẹlòmíì ṣe. Ẹ jọ, Ìbàdàn nìkan kó wà lọ́yọ́ State.
Wọ́n dẹ̀ ní yẹ lọ contest, àwa lẹ́yìn yín bíi ké. Ẹ lọ contest, àwa wà lẹ́yìn yín.
Bàbá gómìnà làwà, bàbá aṣíwájú làwà jẹ́ fún wọn.
Kò sí wàhálà.
Yóò padà Ẹjí ṣe bí Bọ́lá Ahmed, yóò padà kàn wá náà.
Wọ́n ló kàn ẹgbẹ́ kínní wa.
Yóò padà kàn wá ni.
Òdìdó dàpọ̀ ẹ̀mọ̀ sí ti dé, ẹjọ́.
All right, mo kí everybody o, ẹ ṣé gan. Ah, olówó Èkó kò easy man. Fídíò kan mo sáré ṣe. Olórí burúkú làwọn èèpù yẹn, wọ́n ti bà ayé àwọn èèyàn jẹ́ gan. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa, ẹ jọ̀ọ́, iṣẹ́ tó pọ̀ àwa tí wọ́n ta lè ṣe bọ̀, iṣẹ́ tó pọ̀ náà ọwọ́ ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa náà ni. Ẹ máa bá wa share. In fact, ẹ máa download àwọn videos wa, ẹ lọ máa post ẹ̀ sí orí page tọ̀dọ̀ tiyín náà. I think by that ó máa go far. Ẹ máa download ẹ tẹ́ bá rí Facebook àbí YouTube àbí anywhere àbí TikTok, ẹ download ẹ because wọ́n attack page yìí, ṣe understand? Torí ẹ mo ṣe ní ẹ jọ, ẹ máa download ẹ, ẹ máa bá wa post ẹ sí ọ̀dọ̀ tọ̀dọ̀ tiyín náà. Kí nìdí? Every Friday, àwọn mùsùlùmí, Muhammadu ní kàn máa ka àyà kan, Suratu Kaf. Àyà yẹn one bí 110 verses ní Suratu Kaf. Wọ́n kàn máa kà every Friday. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí rí wa mọ̀ pé every Friday tẹ́ bá ń lọ eré táwọn onírédíò náà máa play àwọn Islamic nìkan, Suratu Kaf yẹn ni wọ́n ń kà yẹn. Muhammadu ló ní kàn máa kà á. So àwọn mùsùlùmí yẹn náà kàn ń kà, àwọn èèyàn kàn ń ka Suratu Kaf yẹn. Yorùbá ẹ̀ ni mo kà ń sìn. In fact, fídíò yẹn á fẹ́ wọ bí i 40 minutes. Yorùbá Suratu Kaf yẹn ni mo kà yẹn wa kò nítumọ̀. Olórí burúkú làwọn tó gbẹ́sìn ìwà wọn ò dẹ̀ ní ṣe oríire. Wọ́n ti báyé àwọn èèyàn jẹ́ gan-an. Àwọn èèyàn kan ń ka nonsense ní ẹ̀kan ń ka ìtàn nǹkan tí ò nítumọ̀ òun lẹ̀ ń kà. Àwọn èèyàn dẹ̀ máa ṣe àmì ìnáwó àmì ìtàn bí wọ́n ṣe wọ, báwọn kan ṣe wọnú omi, bọ́n ṣe gúnyàn kan pa, bí ọkọ̀ ojú omi ṣe fẹ́ dànù, bí ògiri ṣe fẹ́ wó tán gbé sókè. Irọ́ ni gbogbo kinní yìí. Àwọn afá kan máa ní àwọn àyà yẹn ó ní mùjísà, ó ní mírèkù, kò ní. Irọ́ ni o. Àwọn ìtàn yẹn gan ti wà lákọọ́lẹ̀. Wọ́n lọ jí kọ́ńbì kan sínú Kùránì, wọ́n wá kọ́ ní èdè Lárúbáwá, wọ́n wá change orúkọ wọn, wọ́n kàn sọ ìtàn oríṣiríṣi síbẹ̀. Àwọn olórí burúkú kan dẹ̀ ń kà á, ẹ̀dẹ̀ ń sọ pé ẹ̀ ń ṣàdúrà. Ìtàn lédè ìlú míì tán bá gbé ọ̀rọ̀ tọ̀rọ̀ tiwa náà lédè Yorùbá, kán kàn gbé dání, kán wá ní káwọn ọmọ Lárúbáwá máa ka Yorùbá yẹn tí kò yé wọn, táwọn náà wá ń kà á. Ṣe understand? Ẹ wo bí Lárúbáwá yẹn ṣe máa, bí Yorùbá yẹn ṣe máa rí lẹ́nu wọn. Wọn ò mọ̀ tún mọ̀, àwọn náà kàn kà wọ́n ń ṣàmì ṣó bọ́pọlọ mu. The same way náà ni wọ́n ṣe kó ìtàn tiwọn ní èdè ìlú wọn, wọ́n wá gbé wá káwa máa kà ní èdè ìlú wọn. Ìdí tí a ṣe sọnù sínú ẹ̀sìn ni pé torí pé èdè ìlú wọn yẹn lẹ fi ń ka Kùrán yẹn. Ẹ lọ kà lédè Yorùbá. Irọ́ ni.
Ah, mo wo mo yẹ fẹ́ post fídíò yìí gan tó máa fi lọ dáadáa, because bí 40 minute video ni. Ah, ẹ̀yin tẹ́ ẹ gbẹ́sìn yìí wá, ẹ̀ ní jèrè o. Gbogbo ẹ̀yin àáfàá tẹ̀tẹ̀ mọ òdodo tí ẹ wá ń parọ́ fáwọn èèyàn torí pé ẹ ò níṣẹ́, ah, Ọlọ́run ò ní péré fún yín o. Torí tí ojú gbogbo ọmọ Yorùbá bá là tán, tí ojú wa bá là tán, ah, ẹ̀yin àáfàá yẹn máa máa jìyà. Ìmọ̀ràn mi fún yín ní pé kẹ́ tètè jáde, kẹ́ tètè máa sòdodo fáwọn èèyàn, kẹ́ ẹ dẹ̀ lọ túbá. Bí bẹ́ẹ̀ kọ́, ah, bá a ṣe ń bá a lọ yẹn, má rò pé bóyá a máa dúró, a dúró, a lè slow down gan. Ọlọ́run tí wàá bá yín ṣe, mo ti wà lọ́lìdè báyìí, ẹ máa máa gbà á gan everyday, everyday. So bá a ṣe ń bá a lọ yìí, mo ti sọ àṣẹ at least a máa bá wọn bí i year 2075 tá a bá tiẹ̀ fẹ́ sinmi. Àwọn kan wá bí wọ́n ní ká stop. Mo rí fídíò kan tó ń send sí mi sí tán ní ẹ káwọn àáfàá náà máa bú àwọn èèyàn ẹ̀sìn àwọn èèyàn mọ́, so káwa náà máa sọ̀rọ̀ sẹ́sìn wọn mọ́. Tẹ́ ẹ bá dá dúró, àwa máa ṣe. Àwọn kan ti ṣe 35 years, so àwa náà sì máa ṣe 35 years tọdọ tiwa, àá dẹ̀ máa fi extra 30 years kún, ó jẹ́ 60 years. Ọlọ́run á lọ́ra ẹ̀mí wa.
Nínú ọlá, nú ẹ̀mí gígùn.
Bẹ́ẹ̀ ni, nínú ọlá iná ẹ̀mí kò sí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sá gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ sà, ṣìgìdì làálà kò lè ṣe nǹkan kan, irọ́ lásán ni. Bẹ́ẹ̀ lè sọ pé ẹ fẹ́ lo iṣẹ́ àwọn bàbá wa, kò lè dáhùn. Orí yín àtòrí àwọn ọmọ yín lẹ máa fi gbé.
Wá, ó máa máa padà sí wọn lórí ni.
So á dáa kẹ́ ẹ tètè kẹ́ ẹ rò dáadáa. Bẹ́ẹ̀ ni ẹ fẹ́ lọ sa kinní kan, you are on your own. Àwọn ọmọ yín ló máa forí ko. Tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ lo àwọn bàbá wa, àwọn bàbá wa náà ríṣẹ́ tá à ń ṣe yìí. So nǹkan tẹ́ ẹ fẹ́ lọ ṣe yẹn kò lè ṣiṣẹ́, orí yín lẹ máa fi kó. Bẹ́ẹ̀ dẹ̀ ka Quran, irọ́ lásán ni. Ẹ bá sátírà, ẹ bá mú fọ́tò wa kẹ́ ẹ kóríṣiríṣi sórí ẹ̀, kẹ́ ní ẹ ka tàbátì àdá dey play. A máa ṣe kinní, no be ṣeréṣeré o.
Dey play, my fans. Ẹ bá yọ bóònù ọmọdé, ẹ bá yọ ms.
Ẹ sì máa ẹ sì máa ẹ sì máa ké gan ẹ̀yin àáfàá yẹn. So ìmọ̀ràn mi ní pé ẹ tètè lọ jẹ́wọ́ fáwọn èèyàn.
Ms.
Ẹ tètè lọ jẹ́wọ́ fáwọn èèyàn yìí pé Islam, irọ́ ni a fi ń jẹun ni o. Ẹ fún wa ńlẹ̀ ká fi dáko, àwọn èèyàn máa fún yín ńlẹ̀. Gbogbo ẹ̀yin àáfàá yẹn, gbogbo ẹ̀yin mùsùlùmí yẹn, ká lọ máa dáko. Cocoa house, owó àgbẹ̀ lọ́ fi kọ́ o. Tí gbogbo yín bá ń dáko, tó bá jẹ́ pé iṣẹ́ àgbẹ̀ là ń ṣe, ẹ wo irú cocoa house yẹn tó máa wà nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá máa dàbí Dubai. Dubai kẹ̀, Dubai ń bẹ́. Àmọ́ wọ́n mọ̀ọ́mọ̀ wí pé, ah, àwọn people yìí wọ́n máa lọ báyìí, ẹ ká lọ gbé wàhálà bá wọn. Islam wàhálà ni o, distraction ni o, náà ṣe gbé ẹ̀sìn yẹn wá. So irọ́ lásán ni. So èèyàn kan ní Christian kọ́, the same thing. Christianity scam ní méjèèjì o, because both Christianity and Islam, wọ́n dúró lórí ìtàn àwọn Jew. So irọ́ ni méjèèjì. Ṣe understand? Irọ́ ni méjèèjì, kò kàn wá. Ìtàn onítàn ni nàbẹ́ wọnú Bible náà, ẹ̀ lè bá tán wá ń bẹ̀. Èyí tó jẹ́ tọ̀dọ̀ tiwa, wọ́n ní ká filẹ̀. Ìdí ni pé wọ́n fẹ́ wá colonize, wọ́n fẹ́ gbalẹ̀ wa. So ẹ máa máa sọ pé ibẹ̀ yẹn lẹ ti wá. Àwọn yẹn náà máa sọ pé Israeli làwọn ti wá. Àwọn Lárúbáwá sọ pé ilẹ̀ Lárúbáwá làwọn ti wá, Lámúrúdù kan. Irọ́ lásán. Ṣé wọ́n dúdú nílẹ̀ Lárúbáwá ni? Ibo lágbolé Odùduwà ní Mecca? So wọ́n kàn ń parọ́ oríṣiríṣi torí pé wọ́n fẹ́ kó wa lẹ́rú ni. So irun kíkí tẹ máa ń kí ní everyday ní ọjọ́ Jímọ̀, òun làwa náà fẹ́ bá yín kí lénìí pẹ̀lú èdè abínibí. So ẹ̀yin náà lè gbọ́ àwọn àyà Quran yẹn. So ẹ jọ, bí mo sọ lẹ́ẹ̀kan sí, àwọn videos yẹn, fídíò yẹn máa post ẹ̀, ó long gan, but máa post ẹ̀ bẹ́ẹ̀. So ẹ jọ, ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa download ẹ̀. Ẹ̀yin náà ẹ lọ máa tún post sórí page yín. Kò sí, a ò ní ẹni issue pẹ̀lú ẹ̀. Àwọn kan rò pé a ń gbowó ni, a gbowó kankan, but a mọ̀ pé nǹkan tá à ń ṣe yìí náà, àwọn ọmọ wa tó ń bọ̀ lọ́la, wọ́n máa padà wá rí wọn á ní àánú ẹ gbìyànjú. Gbogbo àwọn tẹ̀dẹ̀ yín tẹ̀dẹ̀ mọ́jójó tí ẹ ò sọ, wọ́n máa padà wá ṣépè fún yín ni. So ìmọ̀ràn mi ni pé ẹ lọ túbá o, ẹ tètè lọ tọrọ àforíjì. Irọ́ lásán ní Islam. Allah kò ń ṣe Ọlọ́run, ṣìgìdì ni ẹ̀yin lẹ́ ń pè lọ́lọ́run. Bíi pé kéèyàn kan sọ pé bàtà ẹsẹ̀ òun ló kọ́lé, òun ló kọ́ gbogbo, ló dá gbogbo ayé, òun ló dáyàn, kẹ́ wá máa pe bàtà ẹsẹ̀ ẹni yẹn lọ́lọ́run. Bẹ́ẹ̀ ló ṣe rí o. Bàtà ẹsẹ̀ mi gan wúlò jàlá lọ. Bàtà ibi torí mo ṣe rà ni, ó wúlò jàlá lọ. Allah ò wúlò, kò ní level, wọ́n kàn fi ń ba ayé èèyàn jẹ́ ni. So Àkànbí, tẹ́ bá ti yá, ó yá, ká kírun lọ́wọ́ kan.
Ẹja wọ kọlà, ẹja kírun.
Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa Ẹ bá wa yòǹbó àwọn ànábì tiwa, ẹ bá wa yòǹbó àwọn ànábì tiwa.
Ẹ jọ, èèyàn àáfà kan, admin náà, àáfà, ẹ ṣe sùúrù, abẹ́sáré kírun. Tá a bá kírun tán, Mr Ridwan a máa add yín. Ẹ kàn fún wa ní bí i 5-10 minutes, a máa kírun tán sìn. Ṣẹ gbọ́? So ẹ̀yin tẹ́ mo rí pé request pọ̀ gan bí ẹ afẹ́sáré kírun, bá ṣe máa ń ṣe ń bí ní every Friday lédè Yorùbá. So ẹ ṣí ojú o, ó yá.
Ẹ wá wọ kọlà, ẹ wá kírun.
Òǹkárí àlùwàlá.
Àsálàtù kairun nínà nóòmì.
Ẹ wá wọ kọlà ìyá wa. Ládá 10 lẹgbàá mi èdè Arabic tẹ sọ yẹn, mo fún yín ládá 20. Ọlọ́run bá wa ṣe gbogbo rọ́tọ́ pa fáwọn tó ní wá nìyẹn. Wọ́n jí ká Lùkù focus lórí iṣẹ́. Wọ́n ní a máa kírun, ká máa gbàwẹ̀, ká máa lọ ṣọ́ọ̀ṣì, ká máa lọ mọ́sálásí. Àwa di elébi, ìyà wa ń jẹ wá, ààrá sọ̀wọ̀, kódà àrómi gidi mú.
Ẹgbẹ́rún ẹgbẹ́rún Àkànbí, ẹjẹ́ akírun, ẹjọ́ bàbá.
So
Ọba lọmọ ń kọ́.
Ọba lọmọ ń bọ̀, ẹlẹ́yà tí a.
Ẹlẹ́hà tiwa.
So kò kárí àlùwàlà, ẹjá wọ kọlà.
Àwa aṣoríire.
Sáfù.
Ẹ̀yin èèyàn tẹ́ ń ṣe sálà léwà sálà, ẹ ṣeun o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, oríire, ìdùnnú, ìgbéga kó máa dá àwọn ànábì tiwa àtàwọn sàábé wọn, kó rí burúkú àti ìdààmú kó máa bá Allah àti Muhammadu. Ẹ ṣeun.
Sáfù, sáfù lìlà ìmáàmù ṣẹ́ ti wà ń bẹ̀.
Ẹ káàbọ̀ o, ẹlẹ́hà tíá, ẹlẹ́hà one.
Mo wà bí o.
Ẹjọ́ ẹ mú tu a kì í gbọ́ etí ègbọ́ méjì o. Àdìfẹ́ ké pe àlá alápá ọ̀tún méjì sí gidi, ẹ̀jẹ̀ yẹn náà fi ń bọ́. Sáfù, sáfù lílà. Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah, hayya alal falat, hayya alal salat, kọ́dí salat, kọ́dí kamadi salat, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Allahu ni alájùlọ.
Allahu alákóbá.
Allahu ni alájùlọ. Mo jẹ́rìí pé kò sẹ́nìkan tí ó tọ́ láti jọ́sìn àyàfi Allah.
Allahu ní alákóbá.
Mo jẹ́rìí pé Muhammadu ni òjíṣẹ́ Allah.
Gidi kaba.
Wá sí àdúrà, wá sí àṣeyọrí, sọlá títí ṣe tán. Allahu ni alájùlọ. Kò sẹ́nìkan tí ìjọsìn tọ́ sí àyàfi ṣìgìdì Allah. Allahu ni alájùlọ.
Allahu alákóbá.
Ní orúkọ Allahu aláàánú aláàánú jùlọ. Gbogbo ọpẹ́ ẹ̀yìn jẹ́ ti Allahu, Olúwa gbogbo ẹ̀dá, aláàánú aláàánú jùlọ, olùkápá ọjọ́ ẹ̀san. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, ọ̀dọ̀ rẹ nìkan ni a wá oore sí. Fi ẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà tààrà, ọ̀nà àwọn tí ó ṣe ìdẹ̀ra fún, yàtọ̀ sí àwọn ẹni ìbínú àti àwọn olùṣìnà, ìyẹn àwọn Christian àti Jew.
Àmín.
Quran 4 verse 89. Wọ́n fẹ́ kí ẹ ṣàìgbàgbọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàìgbàgbọ́, kí ẹ lè jọ di ẹgbẹ́ kan náà. Nítorí náà, ẹ má ṣe mú ọ̀rẹ́ àyò nínú wọn títí wọ́n fi máa kúrò nínú àìgbàgbọ́ wá sí inú Islam nítorí ẹ̀sìn Allahu. Tí wọ́n bá kẹ̀yìn, tí wọ́n bá ní àwọn ò ṣe Islam mọ́, ẹ mú wọn kí ẹ sì pa wọ́n níbikíbi tí ọwọ́ yín bá ti bà wọ́n, kí ẹ sì má ṣe mú ọ̀rẹ́ àyò tàbí olùrànlọ́wọ́ kankan nínú wọn. Quran 9 verse 123. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ gbógun ti àwọn tó súnmọ́ yín nínú àwọn aláìgbàgbọ́. Ẹ jẹ́ kí wọ́n rí ìle koko lára yín, ẹ máa kanra mọ́ wọn, kí ẹ sì mọ̀ pé dájúdájú Allahu wà pẹ̀lú àwọn olùbẹ̀rù rẹ̀. Quran 9 verse 5. Nítorí náà, nígbà tí àwọn oṣù ọ̀wọ̀ bá lọ tán, ẹ pa àwọn ọ̀ṣẹbọ níbikíbi tí ẹ bá ti bá wọn. Ẹ mú wọn, ẹ séde mọ́ wọn, kí ẹ sì bàdè wọ́n ní gbogbo ibùba. Tí wọ́n bá sì ronúpìwàdà, tí wọ́n ń kírun, tí wọ́n sì ń yọ sàká, ẹ yàgò fún wọn lójú ọ̀nà. Dájúdájú Allahu ni aláforíjì aláàánú jùlọ. Quran 9 verse 23. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ má ṣe mú àwọn bàbá yín tàbí àwọn arákùnrin yín tàbí àwọn ọ̀rẹ́ yín ní ọ̀rẹ́ àyò tí wọ́n bá gbọ́lá fún àìgbàgbọ́ lórí ìgbàgbọ́ òdodo. Ẹnikẹ́ni tí ó bá mú wọn ní ọ̀rẹ́ àyò nínú yín, àwọn wọ̀nyẹn gan-an ni alábòsí. Quran 9 verse 111. Dájúdájú Allahu ti ra ẹ̀mí àwọn onígbàgbọ́ òdodo àti dúkìá wọn, nítorí pé dájúdájú tí wọ́n ní ọgbà ìdẹ̀ra. Wọ́n ń jagun lójú ọ̀nà Allahu, wọ́n ń pa àwọn ọ̀tá ẹ̀sìn Allahu, wọ́n sì ń pa àwọn náà. Àdéhùn òdodo lọ́dọ̀ Allahu nínú Tọ́rà, Injil àti Kùránì. Ta sì ni ó lè mú àdéhùn rẹ̀ ṣẹ ju Allahu lọ? Nítorí náà, Ẹ dunnú sí okòwò yín tí ẹ ṣe, ìyẹn sì ni èrèjẹ́ ńlá. Quran 9 verse 29. Ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́ nínú Allahu àti ọjọ́ ìkẹyìn, àti àwọn tí kò ṣe ní èèwọ̀ ohun tí Allahu àti òjíṣẹ́ rẹ̀ ṣe ní èèwọ̀, àti àwọn tí kò ṣe ẹ̀sìn òdodo nínú àwọn tí a ti fún ní tírà. Ẹ gbógun tì wọ́n títí wọn yóò máa fi ọwọ́ ara wọn san owó orí ní ẹni yẹpẹrẹ. Quran 3 verse 161. Kò lẹ́tọ̀ọ́ fún ànábì kan láti jí mú nínú ọrọ̀ ogun síwájú kí wọ́n tó pín. Ẹnikẹ́ni tí ó bá jí mú nínú ọrọ̀ ogun síwájú kí wọ́n tó pín yóò máa dá ohun tí ó jí mú nínú ọrọ̀ ogun náà padà ní ọjọ́ àjíǹde. Lẹ́yìn náà, a ó san ẹ̀mí kọ̀ọ̀kan ní ẹ̀san ohun tí ó ṣe níṣẹ́ ní ẹ̀kúnrẹ́rẹ́, a ò sì ní ṣe àbòsí sí wọn. Quran 5 verse 33. Ẹ̀san àwọn tó ń gbógun ti Allahu àti òjíṣẹ́ rẹ̀ tí wọ́n sì ń ṣe ìbàjẹ́ lórí ilẹ̀ ni pé kí ẹ pa wọ́n, tàbí kí ẹ kàn wọ́n mọ́ igi àgbélébùú, tàbí kí ẹ gé ọwọ́ wọn àti ẹsẹ̀ wọn ní ìpàsípayọ̀, tàbí kí ẹ lé wọn kúrò nínú ìlú wọn. Ìyẹn ni ìyẹpẹrẹ fún wọn nílé ayé, ìyà ńlá sì ń bẹ fún wọn ní ọ̀run. Quran 8 verse 12. Rántí nígbà tí Olúwa rẹ fi mọ àwọn màláìkà pé dájúdájú èmi ń bẹ pẹ̀lú yín. Nítorí náà, ẹ fi ẹsẹ̀ àwọn tó gbàgbọ́ ní òdodo rinlẹ̀. Èmi yóò ju ẹ̀rù sínú ọkàn àwọn tó ṣàìgbàgbọ́. Nítorí náà, ẹ máa gé wọn lọ́rùn kí ẹ sì máa gé gbogbo ọmọ ìka wọn. Quran 5 verse 51. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ má ṣe mú àwọn Yẹ̀wúdí àti Nọ̀sọ́rọ́, ìyẹn àwọn Christian àti Jew, ẹ má ṣe mú wọn ní ọ̀rẹ́ ààyò. Apá kan wọn ní ọ̀rẹ́ apá kan. Ẹnikẹ́ni tí ó bá mú wọn ní ọ̀rẹ́ ààyò nínú yín, dájúdájú ó ti di ara wọn. Dájúdájú Allahu kò ní fi ọ̀nà mọ ìjọ alábòsí. Quran 8 verse 39. Ẹ jà wọ́n lógun títí tí kò fi ní sí ìfòòró mọ́, tí gbogbo ẹ̀sìn yóò sì jẹ́ ti Allahu nìkan pátápátá. Nítorí náà, tí wọ́n bá jáwọ́ nínú àìgbàgbọ́, dájúdájú Allahu ni olùríran nípa ohun tí wọ́n ń ṣe níṣẹ́. Quran 15 verse 6. Wọ́n wí pé, ìwọ tí a sọ Àlùkùránì kalẹ̀ fún, dájúdájú wèrè ni ọ́. Quran 2 verse 216. A ti ṣe ogun ẹ̀sìn ní ọ̀ranyàn lé yín lórí, ohun ìkórìíra sì ni fún yín. Ó sì lè jẹ́ pé ẹ kórìíra kinní kan kí ohun náà sì jẹ́ oore fún yín. Ó sì tún lè jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí kinní kan kí ohun náà sì jẹ́ aburú fún yín. Allahu nímọ̀, ẹ̀yin kò sì nímọ̀. Quran 58 verse 22. O ò ní rí ìjọ kan tó gbàgbọ́ nínú Allahu àti ọjọ́ ìkẹyìn kí wọ́n máa nífẹ̀ẹ́ àwọn tó bá yapa Allahu àti òjíṣẹ́ rẹ̀, kódà kí wọ́n jẹ́ àwọn bàbá wọn tàbí àwọn ọmọ wọn tàbí àwọn arákùnrin wọn tàbí àwọn ìbátan wọn. Àwọn wọ̀nyẹn ni Allahu ti kọ ìgbàgbọ́ òdodo sínú ọkàn wọn. Allahu sì fi ẹ̀rí òdodo láti ọ̀dọ̀ rẹ̀ ràn wọ́n lọ́wọ́. Ó sì máa mú wọn wọ inú ọgbà ìdẹ̀ra èyí tí odò ń ṣàn ní ìsàlẹ̀ rẹ̀. Quran 33 verse 61. Wọ́n di ẹni ìṣẹ́bilé níbikíbi tí ọwọ́ yín bá ti bà wọ́n. Ẹ mú wọn kí ẹ sì máa pa wọ́n tààrà. Quran 8 verse 17. Ẹ̀yin kọ́ lẹ pa wọ́n, ṣùgbọ́n Allahu ló pa wọ́n. Àti pé ìwọ kọ́ ló jùkò nígbà tí ó jùkò, àmọ́ dájúdájú Allahu ló jùkò, nítorí kí Allahu lè fi àmì wò dáadáa kan àwọn onígbàgbọ́ òdodo láti ọ̀dọ̀ rẹ̀ ni. Quran 2 verse 191. Ẹ pa wọ́n níbikíbi tí ọwọ́ yín bá ti bà wọ́n, kí ẹ sì lé wọn jáde kúrò níbi tí wọ́n ti lé yín jáde. Ìfòòró le ju pípa lọ. Ẹ má ṣe bá wọn jagun ní mọ́ṣáláṣí Haram àfìgbà tí wọ́n bá ń bá yín jà nínú rẹ̀. Nítorí náà, tí wọ́n bá jà yín lógun, ẹ jà wọ́n lógun. Báyẹn ni ẹ̀san fún àwọn aláìgbàgbọ́. Allahu ni alájùlọ.
Allahu alákóbá.
Ògo ni f'Olúwa mi atóbi. Ògo ni f'Olúwa mi atóbi. Ògo ni f'Olúwa mi atóbi. Allahu ló mọ àwọn tó ń sìn ín.
Rọ́bànà alákàlẹ̀ àbùkù.
Allahu ni alájùlọ.
Allahu alákóbá.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ.
Allahu alákóbá.
Allahu ni alájùlọ.
Allahu alákóbá.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ.
Aláwù alákóbá.
Ní orúkọ Allahu aláàánú aláàánú jùlọ. Gbogbo ọpẹ́ ẹ̀yìn jẹ́ ti Allahu, Olúwa gbogbo ẹ̀dá, aláàánú aláàánú jùlọ, olùkápá ọjọ́ ẹ̀san. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, ọ̀dọ̀ rẹ nìkan ni a wá oore sí. Fi ẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà tààrà, ọ̀nà àwọn tí ó ṣe ìdẹ̀ra fún, yàtọ̀ sí àwọn ẹni ìbínú àti àwọn olùṣìnà, ìyẹn àwọn Christian àti Jew.
Àmín.
Quran 111. Ọwọ́ Abilahabi méjèèjì ti ṣòfò, òun náà sì ṣòfò. Àwọn dúkìá rẹ̀ àti àwọn ohun tí ó ṣe níṣẹ́, ìyẹn àwọn ọmọ rẹ̀, kò sì ní rọ̀ lọ́rọ̀ níbi ìyà. Ó sì máa wọ inú iná eléjò fòfò, àti ìyàwó rẹ̀ aláàárù igi ìṣẹ́pẹ́ ẹlẹ́gùn ó máa wọná, igba ọ̀pẹ pọ̀pọ̀rán máa wà ní ọrùn rẹ̀. Quran 106. Ìkẹ́ láti ọ̀dọ̀ Allahu fún ìdílé Kùrẹ́ṣí láti wà papọ̀ nínú ààbò, fún wọn láti wà papọ̀ nínú ààbò lórí ìrìn àjò wọn ní ìgbà òtútù àti ní ìgbà ooru. Ẹ̀yin ará Kùrẹ́ṣí, ẹ máa jọ́sìn fún Allahu olúwa ilé Kàbáà yìí, ẹni tí ó fún wọn ní jíjẹ ní àsìkò ebi, ó sì fi wọ́n lọ́kàn balẹ̀ ní àsìkò ìpayà. Quran 95. Allahu fi èso tin àti èso zaitun búra. Ó tún fi àpáta Sinin búra. Ó tún fi ìlú Mecca búra. Dájúdájú, a ṣẹ̀dá ènìyàn pẹ̀lú ìrísí tó dára jùlọ. Lẹ́yìn náà, a máa dá a padà sí ìsàlẹ̀ pátápátá nínú iná. Àyàfi àwọn tó gbàgbọ́ ní òdodo tí wọ́n sì ń ṣe àwọn iṣẹ́ rere. Nítorí náà, ẹ̀san tí kò ní pín tí kò ní pẹ̀dí ń bẹ fún wọn. Ta ló tún pè ọ́ ní òpùrọ́ nípa ọjọ́ ẹ̀san lẹ́yìn ọ̀rọ̀ yìí? Ṣé Allahu kọ́ ni ẹni tó mọ ẹjọ́ dá jùlọ nínú àwọn adájọ́ ni? Allahu ní alájùlọ.
Aláwù alákóbá.
Ògo ni f'Olúwa mi atóbi. Ògo ni f'Olúwa mi atóbi. Ògo ni f'Olúwa mi atóbi. Allahu ló mọ àwọn tó ń sìn ín.
Rabbana walakal abuku.
Allahu ní alájùlọ.
Aláwù alákóbá.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Allahu ní alájùlọ.
Aláwù alákóbá.
Allahu ní alájùlọ.
Aláwù aṣinilọ́nà.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Allahu ní alájùlọ.
Aláwù aṣinilọ́nà.
Ìkíni, àdúà àti ohun rere jẹ́ ti Allah.
Àtàhíyátù lillahi.
Ìdẹ̀ra fún ọ ìwọ ànábì àti àánú Allah àti ìbùkún rẹ̀. Ìdẹ̀ra fún ọ àti àwọn ìránṣẹ́ Allah.
Salawatu lillahi.
Mo jẹ́rìí pé kò sí kinní kan àyàfi ṣìgìdì Allah, àti pé mo jẹ́rìí pé Muhammadu ni ìránṣẹ́ àti òjíṣẹ́ Allahu.
Assalamu alayka. Wàyà nàbí wa ala libadillahi salihina.
Àlàáfíà fún yín.
Assalamu alaikum wa rahmatullahi.
Àlàáfíà fún yín.
Assalamu alaikum wa rahmatullahi.
Ẹ̀yin èèyàn wa, Allah ní òun fi èso tin àti èso zaitun òun fi búra. Òun tún fi ìlú Mecca òun tún fi búra. Òun tún fi àpáta Sinin òun tún fi búra. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ṣọ́lọ́run lè máa fi irú àwọn nǹkan wọ̀nyí, ṣó lè máa fi búra? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa tẹ̀ wá ní comment section, àwọn congregation à ń bá wí báyìí. Ṣé Ọlọ́run Lódùmarè tó dá wa, ṣó lè máa fi èso tíìnì, ṣó lè máa fi búra? Ṣó lè máa fi àpáta búra? Ó tún wá fẹ́ búra, kò fi gbogbo àgbáyé búra o, ó tún wá ń fi ilẹ̀ Mẹ́kà, ibẹ̀ ló fi ń búra. Ibẹ̀ la ti ń sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà, àwa ò parọ́ fún yín, confam lẹ̀ ń gbọ́ níbí. Allah olúwa ilé Kàbáà ní ti ilẹ̀ Mẹ́kà, ilẹ̀ Mẹ́kà náà ló lè fi búra, kò lè fi ibòmíì búra, kò mọ any other person. Àwọn Lárúbáwá, àwọn gangan ni mùsùlùmí. Àṣà àti ìṣe Lárúbáwá òun ni Islam. Ibi tán bá ti gbé lọ, wọ́n fẹ́ lọ fi ba ayé wọn jẹ́ ni, wọ́n fẹ́ lọ gbalẹ̀ wọn ni, wọ́n fẹ́ lọ jẹ wọ́n run ni, wọ́n fẹ́ lọ gba àṣà àti ìṣe àwọn yẹn kán wá pààrọ̀ ẹ̀ pẹ̀lú àṣà àti ìṣe Lárúbáwá. Wọ́n fẹ́ fi bọ́ aṣọ ọrùn àwọn ẹni yẹn, kán wá wọ aṣọ Lárúbáwá sí wọn lọ́rùn, kán lè bá a kó wọn lẹ́rú for life. Nǹkan tó ń fi ẹ̀sìn Islam ṣe nìyẹn.
Wọ́n á máa tako gbogbo ibi tí agbára yín wà. Ah, ìwọ tó ń ṣoògùn yẹn, má ṣe èkíní kan báyìí ni kò ṣe. Meanwhile, Ògún ó ní agbára ju Allah lọ. O lè búra èké lọ́dọ̀ Allah, o ò lè búra èké lọ́dọ̀ Ògún. A ti sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà wípé ìwọ àáfàá tó bá sọ wípé òdodo ní Islam, wípé Allah náà ni Ọlọ́run tó dáyé, tó dọ́run, tó dá gbogbo nǹkan, tó bá ó dá ẹ lójú pé òdodo ni, a ní kó wá búra fún wa ní ojúbọ Ṣàngó, àwa náà dẹ̀ máa búra fún ẹ ní ojúbọ Allah. Wá búra lójúbọ Ṣàngó tó bá yẹ pé lódodo. A ti sọ fún ẹ̀yin mùsùlùmí, àwọn àáfàá tó bá sọ fún yín pé "Ah, Islam ọ̀nà ni, ẹ má bá a fà á," ẹ sọ pé yes sir, àti gbọ́ sir, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè búra fún mi ní ojúbọ Ṣàngó wípé Islam òdodo ọ̀nà ni, pé Allah Ọlọ́run ni, pé Muhammadu wọ́n rán sí wa? Kán wá búra fún wa ń bẹ̀ lójúbọ, kán ṣe bó ṣe yẹ kán ṣe, kó lè bá a rí bó ṣe yẹ kán rí. Tí wọ́n bá ti fi lè ṣe bẹ́ẹ̀, àwa gan máa di mùsùlùmí. Wọn ò bí wọn dáa, wọn ò lè ṣe é. Ẹ̀yin tún sọ fún wọn pé ó dáa, ẹ̀yin ní nǹkan kan jẹ́ pé ẹ lè fi protect ara yín, bóyá tíyàn kan bá fẹ́ ṣa yín ládàá tí kò ní wọlé. Ẹ jọ, ẹ bi wọ́n pé kí lẹ lè kà nínú Quran tó yẹ pé wọ́n bá fẹ́ ṣá wọn ládàá kò ní wọlé. Kán ka nǹkan yẹn, kẹ́ ẹ dẹ̀ ṣá wọn ládàá wò bóyá kò ní wọlé. Ẹ̀yin èèyàn wa, wọ́n wá fi Islam disarm wa ni, religion in general, wọ́n wá fi disarm wa ni. Wọ́n máa fi sọ fún wa pé ah, nǹkan tí àwọn bàbá yín ṣe yẹn, ẹ má ṣe o, kò dáa o. Wọ́n á wá gbé òfúùtù fẹ́ tẹ̀ ìwé lásán, wọ́n á gbélé wa lọ́wọ́, kò dẹ̀ lè ṣe nǹkan kan fún wa. Mo ń sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà, mo dẹ̀ máa tún sọ, Allah ò lè ṣe nǹkan kan. Àwọn kan á tiẹ̀ máa ṣépè oríṣiríṣi, wọ́n máa ní à kíní kan, wọ́n máa pa wá, Allah máa pa wá. Màá kàn máa rẹ́rìn ní. Allah ò lè ṣe nǹkan kan. Orí fífọ́ lásán, Allah ò lè wò. Paracetamol nágbára ju Allah lọ. Ewé dóngóyárò ó nágbára jù Allah lọ. Allah ò lè ṣe nǹkan kan, irọ́ ni.
Aláàlẹ́jú sóòdì lọ.
Ó lẹ́jú sólọ. Ẹ wo bọ́n ṣe báyé wọn jẹ́ nílẹ̀ Haúsá. Wọ́n gba Ubangiji lọ́wọ́ wọn, wọ́n gba gbogbo nǹkan táwọn bàbá wọn ṣe lọ́wọ́ wọn, wọ́n ti kó wọn lẹ́rú báyìí, ayé wọn ti bàjẹ́ nílẹ̀ Haúsá. Ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan tó fẹ́ wá fi ẹ̀sìn Islam ṣe lọ́dọ̀ wa nìyẹn o. Ẹ jí, ẹ má sùn. Allah kò kí ń ṣe Ọlọ́run Lódùmarè o. Olúwa ilé Kàbá ní Akànbí. Ẹ̀yin náà lè gbóhùn sókè kí n dá dúró bẹ́ẹ̀ yẹn, ká lè gbé àwọn àáfàá kan wọlé ní
Gbogbo ètò ẹ̀dín sọ látàárọ̀ ní ọ̀rọ̀ ni Ọlọ́run mọ́jà sọ̀rọ̀ tán. Ó kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹlẹ́yà ajá Mulikat, Ọlọ́run jarí pẹ́. Mo kí Yásẹ̀gò, mo kí gbogbo yín o, àṣẹ́sọ̀, mo kẹ́yìn ìyá mi, mo fi òru yọ yín. Ọlọ́run jarí yín pẹ́, ẹ̀mí yóò gùn fún wa, ẹ ní pasán títí láéláé. Mo kẹ́yìn bàbá wa náà o, ìyá ọmọ lé o, àmọ́ rúre, àmọ́ sọ́ọ́rẹ́ o. Ọlọ́run ní wọ́n bàjẹ́.
Ẹ mọ Ẹ mọ ogun ẹ̀ ní jábọ́ o.
Ọlọ́run bá wa túlẹ̀ Yorùbá ṣe.
Ní ó mọ̀ le.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ dẹ̀ mọ gòkè, ẹ̀ ní jábọ́ lórí ẹ̀.
So ẹ ṣeun, ẹ kí á gbé ṣé lówó kó wà mẹ́.
Baba, just a quick one.
Okay.
Fídíò tí ẹ gbé jáde lẹ́ẹ̀kan, ó sì wà níbẹ̀, ó wà lórí platform, ó sì wà níbẹ̀. Àwọn èèyàn, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn bàbá àtìyá ń sọ láti jọjọ́ yìí kò kí ń ṣeré. Ẹ wo ìgbà tí wọ́n lọ sí Kwara, wọ́n ò béèrè bóyá mùsùlùmí ni wọ́n àbí Kìrìsìtẹ́nì ni wọ́n. Tá bá dẹ̀ wo àwọn videos yìí àtàwọn pictures tí à ń rí, ẹ rí i pé wọ́n bò láti ilẹ̀, látòrí báyìí wọ́n bò délẹ̀ ni. Síbẹ̀síbẹ̀ wọn ò spare wọn. Ẹ jí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò ń ṣe fún àǹfààní tèmi. Fine, mi ò sí nílé, ṣùgbọ́n mo lẹ́bí, mo níran, mo ní ojúlùmọ̀, mo ní ń bẹ̀. Ìdí tára ṣe ń ta wá nìyẹn. Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe, ẹ ṣí ẹ àwọn programs yìí, ẹ máa share pẹ̀lú àwọn family yín nílé. Grassroots awareness is very important. Tí grassroots bá ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, àbùṣe ti bùṣe o. Ẹ jí, ẹ má sùn o. Ẹ wo òkè ọya, ẹ wo òkè ọya, ẹ wo bó ṣe rí. Wọn ò lè sùn, wọn ò lè wo, wọn ń yọlẹ̀kùn mọ́ wọn, inú ilé wọn náà ti ń lọ mú wọn jáde. Ẹ̀sìn yìí dẹ̀ ni wọ́n ń tẹ̀lé. Tí sẹ̀ríà bá fi lè wọ ilẹ̀ káàárọ̀ òjíire, ó ti tán nìyẹn o, ó ti tán nìyẹn o. Ẹ ṣeun, bàbá mi.
Alright, ẹ ṣé gan. Ọba lọmọṣẹ́ iná máa gbóhùn sókè ìṣẹ́jú kan ká lè fi gbé àwọn àfáà tí wà ń sàlẹ̀ gan. Ọba lọmọ yìí náà yá àtúnṣe wáàsí fún wa.
Ẹ tàbí kẹ ẹ advice àwọn àáfàá yẹn.
Ẹ ṣé mo lè sáré gbọ̀n sókè?
Ok.
Ẹ ṣeun bàbá wa, mo kí gbogbo wa látàárọ̀. Ìyá wa Mólíkà, ẹ ṣeun fún gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ. Ẹ jọ̀ọ́, èmi lórí ọ̀rọ̀ tèmi fẹ́ sọ ni àwọn fídíò kan tí a rí bí àáfà tí ó ń tẹ àwọn ọmọ ilé kéwú, àwọn ọmọ 7 years, àwọn ọmọ 6 years, àwọn ọmọ 10 years, tí àáfà ń fi ẹnu kò wọ́n lẹ́nu, tó ń tẹ àwọn ọmọ yẹn lọ́mú, tó ń tẹ àwọn ọmọ yẹn nídìí, àwọn ọmọ tó jẹ́ wípé kò tiẹ̀ tí yẹ kán smell nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn, tí àáfà ń tẹ ọmọ wa lọ́mú, tó ń tẹ àwọn ọmọ kéékèèké, tó jẹ́ wípé nǹkan tí wọ́n lọ ń kọ́ nílé kéwú tí ò sí àǹfààní kan báyìí tó máa ṣe fún wọn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ abiyamọ, tẹ́ ẹ ro oyún fún oṣù 9, tẹ́ ẹ mọ ìnira tó ń tẹ̀lé oyún níní àti ọjọ́ ìkúnlẹ̀, ẹ mọ̀ pé ọjọ́ bí ọjọ́ kú ni Olódùmarè ló ń ṣàánú àwọn obìnrin. Tẹ́ ẹ ń kó àwọn ọmọ yín lọ sílé kéwú, táwọn àáfàá ń kí ọwọ́ sáwọn ọmọ yín nídìí, táwọn àáfàá ń tẹ àwọn ọmọ tí ò tí ì lọ́yàn, àwọn ọmọ kéékèèké, tó ń tẹ àwọn ọmọ yín lọ́mú, tó ń tẹ àwọn ọmọ yín nídìí, nítorí pé ẹnì kan lọ máa kọ́ èdè tí ò ní kókó tó fẹ́ ṣe nínú ayé wọn, tí ò ní role kankan tó fẹ́ play nínú life wọn. Mo bẹ̀ yín, ẹ̀yin abiyamọ tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tó o bímọ tó o dẹ̀ fẹ́ jèrè wọn, lọ kó àwọn ọmọ ẹ kúrò nílé kéwú. Ìwọ abiyamọ tó ń gbọ́ ohùn mi báyìí, tó ń rí mi tí mò ń sọ̀rọ̀ báyìí, tó ní ọmọbìnrin kéékèèké tó dẹ̀ fẹ́ jèrè ẹ̀, tó jẹ́ pé ní lójú ẹ̀ tó fẹ́ kọ́mọ yẹn gbé ilé ayé ṣe rere, tó fẹ́ kó dìdà, tó dẹ̀ fẹ́ dààmú lé orí ọmọ yẹn, lọ kó àwọn ọmọ ẹ kúrò ní ilé kéwú. Àwọn àáfàá ń bá yá àwọn ọmọ wa obìnrin jẹ́ nílé kéwú. Ọmọ míì, wọ́n ti fi ọwọ́ gàbálẹ̀ ẹ̀. Ọmọ míì, at a tender age ni wọ́n ti gba àbálẹ̀ lára ọmọ míì. Kí àáfàá máa gbé ẹnu, àáfàá olórí burúkú, bóyá ó ti fa gbó àbí gọ́ọ̀mù ló fà, kó máa gbé ẹnu sí ọmọ ọdún 7 lẹ́nu. Mo rí fídíò yẹn, ara mi iṣẹ́ lára mi ń dìde, ó dàbí pé kí n ríbọn kí n yín fún àáfàá yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lébí, bóyá àǹtí ẹ̀ wà lẹ́kọ̀ọ́, àǹtí ẹ̀ wà ní Nàìjíríà, ìyàwó bródà ẹ̀ wà ní Nàìjíríà, jọ̀ọ́ bá wa pe àwọn ẹbí yín kí wọ́n yé kó àwọn ọmọ wọn lọ sílé kéwú mọ́. Mo bẹ̀ yín, mo rọ̀ ẹ̀yin abiyamọ, mo bọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ má kó àwọn ọmọ yín lọ. Kò sí àǹfààní tí kéwú fẹ́ ṣe nínú ayé àwọn ọmọ yín. Kò sí nǹkan kan tí kéwú fẹ́ add mọ́, kò sí value kankan tí kéwú tó fẹ́ add sínú life àwọn ọmọ yẹn. Ẹ má kó ọmọ yín lọ sílé kéwú mọ́, mo bẹ̀ yín ni. Àwọn àáfàá yẹn, ẹlòmíì ti ní HIV lára wọn, ẹlòmíì ní àìsàn, ẹlòmíì ní gonorrhea, ẹlòmíì ní àìsàn tó jẹ́ pé ó ń bá a fínra nípa fífi ẹnu kọ ẹnu lásán. Àìsàn kan wà ń sìn tó jẹ́ pé táwọn bá kọ àwọn lásán, àìsàn yẹn ti mú wọn nìyẹn. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, 860 tó ń gbóhùn mi, tó dẹ̀ sì ní àwọn tẹ́gbọ́n ẹ̀ kọ́ ọmọ sílé kéwú, àbí tábúrú ẹ̀, àbí tíyàwó brọ́dà, ìyàwó sister ẹ̀ kó ọmọ sí, jọ̀ọ́ bá wa bá wọn sọ̀rọ̀. Ẹ kó ọmọ yín kúrò nílé kéwú. Kò sáǹfààní tí kéwú fẹ́ ṣe. Èdè lásán ni Lárúbáwá, èdè ordinary Arabic language ni, kì í ṣe ìmọ̀. Ẹ̀yin àáfàá tẹ máa sọ pé ẹ fẹ́ lọ kọ́ ìmọ̀, ẹ fẹ́ lọ kọ́ ìmọ̀, ṣé èdè lásán ni ìmọ̀? Téèyàn bá ti understand other language nísìnyẹn, yẹn ti wá tí n bá gbọ́ Chinese sí, ìmọ̀ nìyẹn. No, dáadáa, kò rí bẹ́ẹ̀ yẹn, kò rí bẹ́ẹ̀ yẹn. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ má kó ọmọ yín lọ lé kéwú mọ́. Ẹ jẹ́ káwọn àáfàá yìí lọ wá ṣẹ́ṣe. Ẹ̀yin gan wà lára àwọn tó ń ba tàwọn àáfàá yìí jẹ́. A nílẹ̀ Yorùbá, ilẹ̀ ló kúnlẹ̀, kán lọ máa dáko, kán lọ máa ṣiṣẹ́. Mo ńgbà míì mo máa rí àáfàá tẹ́ ẹ kọ́ ọmọ tì. Àáfàá kan wá láti Òṣogbo tó ṣe fídíò kan. Àáfàá, slippers lásán ló wà lẹ́sẹ̀ àáfàá, jàlábíà tó wọ̀ gan, ọmọ ọ̀dọ̀ mi ò lè wọ̀. Wọ́n ní ìrínisí ní ìsọnilọ́jọ̀. Ẹni tó bá máa fúnyàn nímọ̀, ẹ wo bó ṣe rí, ẹ wo bá àáfàá ṣe rí torí rádaràdà. Ṣérú ẹni yẹn ló yẹ kẹ́ máa kọ́ ọmọ yín? Kí ni àǹfààní tá àáfàá yẹn fẹ́ ṣe? Àáfàá tó ti fọjọ́ ayé tiẹ̀, ọjọ́ ìgbà ayé ẹ̀ tó ti fi waste nítorí ₦10, ₦20. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ̀yin èèyàn, ẹ kó ọmọ yín kúrò nílé kéwú. Ayé wa ò ní bàjẹ́, àní ṣàṣedànù lórí àwọn ọmọ yẹn ò lágbára Olódùmarè. Ẹ jọ̀ọ́, ẹ ṣeun gbogbo lé.